Àbí kò ṣe wá lóore, a ó mà ṣe wá lóore, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó dìde jó, èmi mọ̀rẹ́ Jésù, mo dìde jó. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó dìde jó, èmi mọ̀rẹ́ Jésù, mo dìde jó. Alágbára lọ́lọ́run mi o, alágbára ní Jésù mi o, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ níkàáwọ́ o, kò máa sọ ohun tí kò lè ṣe o. Alágbára lọ́lọ́run mi o, alágbára ní Jésù mi o, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ níkàáwọ́ o, kò máa sọ ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi o, alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ níkàáwọ́ o, kò máa sọ ohun tí kò lè ṣe. Ìyẹ́ Ọlọ́run mi o, ọba tó ń gbọ́ àdúrà mi o, ògo yẹ Ọlọ́run mi o, ọba tó ń gbọ́ àdúrà mi. Òyìn yẹ Ọlọ́run mi o, ọba tó ń gbọ́ àdúrà mi o, ògo yẹ Ọlọ́run mi o, ọba tó ń gbọ́ àdúrà mi. Ògo yẹ Ọlọ́run mi o, ọba tó ń gbọ́ àdúrà mi o, ìyìn yẹ Ọlọ́run mi o, ọba tó ń gbọ́ àdúrà mi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò mà sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Alágbára lọ́lọ́run mi o, alágbára ní Jésù mi o, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ káwọ́ o, kò máa sọ ohun tí kò lè ṣe. Jábẹ̀sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí wọ́n Ọlọ́run wa jẹ́ Ọlọ́run alágbára. Òun ló ti ń kọ́ wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí láti kíni o, láti January títí di àkókò yìí. Yóò bá jẹ́ Ọlọ́run tó ń kọ́ wa ní ẹ̀kọ́ yìí láti January, ẹ wo iṣẹ́ tí ẹ̀kọ́ yìí, ọ̀rọ̀ Ọlọ́run yìí tá ti rí gbà lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹ wo iṣẹ́ tó ti ṣe fún wa, ẹ wo ìtúsílẹ̀ tó ti fún wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa yìn ọ́ lógo torí pé ẹ̀yin ni Ọlọ́run lórí òkè yìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa yìn ín lógo torí pé òun ni ọba àwọn ọba. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbéga torí pé ó wá fún wa lára dá, ó wò wá sàn, ó ṣẹ́gun fún wa, ó tú wa sílẹ̀.
Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́, Olódùmarè a dúpẹ́.
Ipò tá a wà ní láti nínú ọ̀rọ̀ Ọlọ́run la wà nínú ọdún yìí. Ọlọ́run ti fún wa ní okun àtagbára. Ẹ bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ní gbogbo agbára, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. A dúpẹ́, yìn ọ́ lógo fún ọ̀rọ̀ yín, fún agbára yín, fún wà láàyè yín tẹ́ fi ń bọ́ wa. A kọ́ pé ó rán ọ̀rọ̀ rẹ, ó mú wa lára dá. Agbẹ́ngà pé ọ̀rọ̀ yìí mú wa lára dá, ó wò wá sàn, ó ṣẹ́gun fún wa, ó dá wa nídè, ó tú wa sílẹ̀. Títóbi náà àwọn ọ̀run ó ṣe, Olúwa àwọn olúwa ó ṣe, àwímáyẹ̀wọ̀n ó ṣe, àdàgbà má pààrọ̀ oyè ó ṣe, Ọlọ́run tó ń jẹ́ mi ní má ṣe bẹ̀rù ó ṣe. Àwa mọ rírì rẹ o torí pé ẹ̀ ń fi ọ̀rọ̀ yìí bọ́ wa. A mọ títóbi rẹ torí pé ọ̀rọ̀ ẹ̀ ń tú wa sílẹ̀. A mọ ìwà láàyè yín torí pé ọ̀rọ̀ ẹ̀ ń ṣẹ́gun fún wa. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa ó ṣe, kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, mọ́ládé àlàáfíà ó ṣe. Àlọ́ àbẹ́yìn Ọlọ́run tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, ohun tá a mọ̀ ẹ̀ ń kọ́ wa.
Bàbá ẹ
Ìyá agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí ó ń tú wa sílẹ̀. Agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ ó ń dì wá mú. Agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ ó ń wò wá sàn. Ẹ ṣáà ń jẹ́ Ọlọ́run nínú ayé wa. Ta ló dà bẹ́yìn Ọlọ́run láyé àti lọ́run? Àtòbíjọba ìyanu ṣe o. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o, ọba àwọn ọba, àmọ́ rírì rẹ o. Àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ, ọba àwọn ọba, àmọ́ rírì rẹ o.
Àpá ńlá tó ń jagun ayé wa, àmọ́ rírì rẹ. Gbogbo bí tá ti ní òye ẹ̀yin Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ every Tuesday, ẹ jẹ́ ká ní òye. Gbogbo tí òye ọ̀rọ̀ yóò ti yé wa nípasẹ̀ ọ̀rọ̀ Tuesday, ó jẹ́ kí òye kó yé wa. Ayọ̀ ológo pé tiẹ̀ jẹ́ ká wá yẹ. Ó fún wa lóore ọ̀fẹ́ láti yan ipa rere, láti máa wà lábẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ yín ní ìgbà gbogbo. Ọ̀rọ̀ yín dẹ̀ ń ṣe agbára nínú ayé wa. Títóbi náà àwọn ọ̀rọ̀ ṣe Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ wá gbà yín wa. Ògo, ọlá, ìyìn yẹ orúkọ yín. Àdúpẹ́ pé Ọlọ́run ti ṣe, ògo ní fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Jẹ́ wá lọ síwájú Ọlọ́run. Olúwa, mo á fẹ́ kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ. Ṣí mi níyè láti gbọ́ ọ̀rọ̀ rẹ. Kọ́ mi sọ́nà láti jẹ́ kí òye ọ̀rọ̀ yìí kó yé mi. Fún mi ní ìṣíníyè látorí tẹ́ wà. Mi ò fẹ́ wà níwájú yín lásán. Ọlọ́run ṣíníyè, Olúwa ṣí mi níyè láti lè wà lábẹ́ ẹ̀rọ rẹ. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú. Ọlọ́run ṣíníyè, Olúwa ṣí wa níyè. Ṣí wa níyè lábẹ́ ọ̀rọ̀ rẹ tá fẹ́ gbọ́. Ṣí wa níyè nípa ẹ̀kọ́ tá fẹ́ kọ́ wa. Ṣí wa níyè láti mọ̀ nínú ẹ̀yìn Ọlọ́run. Ṣí wa níyè láti lóye ẹ̀yìn Ọlọ́run. Olúwa ṣí mi níyè. Mo ṣe fẹ́ lanu, ó yẹ kún ẹnu mi. Ó yẹ sọ̀rọ̀ jáde. Ẹ̀yin lẹ ṣáà sọ pé tí bá lanu, ẹ kún ẹnu mi. Mo ṣe fẹ́ lanu, Olúwa ẹ kún ẹnu mi. Ohun tẹ́ fẹ́ fún wa ní wákàtí, Olúwa ẹ sọ jáde sínú ayé mi, sínú ayé àmọ́, sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ̀mí ṣìníyè látòrí tẹ, Olúwa ẹ fi fún wa. Ẹ̀mí ṣìníyè láti mọ ohun tó tọ́ àti tó yẹ, Olúwa ẹ gbé wọ̀ wá. Olúwa ṣí wa níyè, ṣí wa níyè, ṣí wa níyè, ṣí mi níyè. Gbogbo àwọn tó yẹ kó nípa àti ìpín nínú ẹ̀kọ́ tòní, Olúwa ẹ lọ mú wọn wá. Ìdíwọ́ dènà, Olúwa ẹ mú kúrò lọ́nà wa. Olúwa ẹ mú wa wá, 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 Olúwa ẹ mú wa wá. Agbára ṣìníyè látòrí tẹ wá, sọ̀rọ̀ yóò fi yé wa kedere, tá a fi bọ́ kúrò nínú abẹ́ ìdè. Olúwa gbé wọ̀ wá, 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 gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Amen. Mọ́mí Bọ́lájí, ẹnì kan bá ń yọ fóònù yín kúrò nínú mute, kò ní ìdíkẹ́ mute yín ara yín lónìí mà. Mọ́mí Bọ́lájí, ẹnì kan mọ̀ yín yọ fóònù yín kúrò nínú mute. Kẹ́ lè máa dá sí ẹ̀kọ́ tòní. Ó ti dára fún yín, mọ́mí. Kó náà ti lọ síwájú Ọlọ́run, yes. Ẹ já lọ síwájú Ọlọ́run, ká lọ sọ fún Ọlọ́run pé Olúwa ọ̀run àwọn ayé, fi iye ọ̀rọ̀ rẹ yé mi, tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ sínú ọkàn mi, tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ sínú ayé mi, tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ sínú ọkàn mi. Olúwa ẹ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ, Olúwa ẹ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ, Olúwa ẹ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ. Ó yẹ ẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé, Ọlọ́run ọ̀run, Olúwa tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ sínú ọkàn wa. Olúwa ẹ máa tàn ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ, Olúwa ẹ tàn sínú ọkàn mi, sínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa. A fẹ́ lọ sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, Olúwa ẹ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ sínú ọkàn wa. Olúwa ẹ máa tàn sínú ọkàn wa. Ọlọ́run ìmọ́lẹ̀, Olúwa ẹ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ sínú ọkàn wa. Jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ kó so èso nínú ayé wa. Jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ kó so èso nínú ilé wa. Olúwa tàn mọ́lẹ̀, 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 tàn mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin agbára tẹ yàtọ̀ sí ìmọ́lẹ̀ Ọlọ́run nínú ọ̀rọ̀ tòní, ó yẹ wọnú ìdáyérayé. Ó yẹ wọnú ìdáyérayé. Ọlọ́run ìmọ́lẹ̀, bẹ́ ṣe ń tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yín sínú ayé wa, òkùnkùn ayé wa, ó yẹ gbé mì. Gbogbo àwọn tó yẹ kẹ́ ní kó nípa àti ìpín nínú ẹ̀kọ́ tòní, Olúwa ẹ lọ mú wọn wá. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Mọ́mí Bọ́lájí, wọ́n ti fi yín sínú mute o. Ẹ yọra yín kúrò, ẹnì kan bá ń yọ mute yẹn kúrò. Kájọ dá sọ̀rọ̀ Ọlọ́run gbogbo ní ẹ̀kọ́ olùkọ́ àtolùsọ kọ́lọ́run lè wà pẹ̀lú wa. Olúwa ràn án lọ́wọ́. Ẹ̀kọ́ tá kẹ́kọ̀ọ́ lé lórí last week, a sọ̀rọ̀ lórí Genesis 13. Genesis 13. Òun la wà ní ọ̀sẹ̀ tó kọjá. À ń sọ̀rọ̀ lórí bí Abraham àti Lot ṣe kí ni o, wọ́n ṣe pínyà. Wọ́n ṣe pínyà. A náà fẹ́ gbàdúrà, a fẹ́ kẹ́kọ̀ọ́ pé ogun ayé wa náà gbọ́dọ̀ pínyà pẹ̀lú wa. Nígbà tí Abraham pín, tí Lot pínyà pẹ̀lú Abraham, Òun ni Lọ́ọ̀tì Abraham tó dédé lérí ní 2022 yẹn náà. A náà gbọ́dọ̀ jẹ́ kí a gbọ́dọ̀ gbàdúrà, gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ yẹn pé kí Lọ́ọ̀tì ayé wa kó ṣe kí ni kó pínyà pẹ̀lú wa bá ṣe ń wọnú ọdún tuntun. Lọ́ọ̀tì kankan gbọ́dọ̀ bá wọnú ọdún tuntun. Lọ́ọ̀tì máa ń fàyàn sẹ́yìn ni. Lọ́ọ̀tì téèyàn bá dì mọ́wọ́ kò ń jẹ́ kéèyàn rí Ọlọ́run. Nǹkan tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí lónìí nìyẹn o. Lọ́ọ̀tì téèyàn bá dì mọ́wọ́ kò ń jẹ́ kéèyàn rí ìmọ́lẹ̀ Ọlọ́run. Lọ́ọ̀tì téèyàn bá dì mọ́wọ́ kò ń jẹ́ kéèyàn rí ibi tí ìyanu wà. Ojú èèyàn máa ń di síbẹ̀ ní, téèyàn máa ń di síbẹ̀ ní. Ṣùgbọ́n nígbà tí Lọ́ọ̀tì bá ti pínyà pẹ̀lú wa, a lè ṣe kí ni o? A lè jẹ ìgbádùn Ọlọ́run. A nílò kí Lọ́ọ̀tì ayé wa kó pínyà. Òun ní ibẹ̀ àwọn Abraham tí Lọ́ọ̀tì ṣe kí ni ó pínyà. Kí lógun tó ń bẹ nínú ayé wa kò gbọ́dọ̀ wọ 2022, ó gbọ́dọ̀ pínyà pẹ̀lú wa. Agbára tí ń bẹ ní ọ̀rọ̀ yìí la fẹ́ lò láàárọ̀ yìí láti lè pín Lọ́ọ̀tì níyà pẹ̀lú wa. Ó ní Abraham sì gòkè láti Egypt wá, òun àtaya rẹ̀ àtohun gbogbo tó ní, Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ àti ìhà gúúsù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Abraham fúnra ẹ̀ ló kọ́ ṣe kí ni ó kọ́ lọ sọ̀rọ̀ ẹ̀ sínú kí ni o, sínú Egypt. Ó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́. Àṣẹ kẹ́kọ̀ọ́ ẹ̀ lásìkò pé téèyàn bá ti wà níbi tó yẹ kéèyàn wà, á máa ṣe kí ni o, á máa dí ìlérí Ọlọ́run lọ́wọ́. Ìmídélé tí Abraham kúrò níbi nílẹ̀ Egypt tó gbọ́ràn, kí ló ṣẹlẹ̀ sórí pé ibi tó ń wà ní ò yẹ kó ń wà? Ó Abraham sì là gidigidi àti ohun ọ̀sìn àti fàdákà àti wúrà nígbà tó ṣe kí ni o, tó kúrò níbi tó yẹ kó wà, tó kúrò ní ibi tó yẹ kó wà. Ó lọ sílẹ̀ ìlérí, ó wá là gidigidi. Ohun méjìlá kẹ́kọ̀ọ́ lé lórí bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Àkọ́kọ́ ni pé Abraham ti kọ́ lọ síbi tó lóun rán. Tí èèyàn náà bá lọ síbi tó lóun rán èèyàn, kò ń jẹ́ kéèyàn tètè rí rí Ọlọ́run. Èèyàn gbọ́dọ̀ sọ pé on try, èmi náà fẹ́ travel. Ṣé níbo ló bá yà ó fẹ́ travel, níbo ló fẹ́ lọ? Èèyàn gbọ́dọ̀ béèrè fún ìtọ́ni Ọlọ́run. Pàdé lórí pé tíyàn bá tẹ̀ fẹ́ ní ọkọ ni ó fẹ́ níyàwó ni, ó gbọ́dọ̀ gbàdúrà kọ́lọ́run tọ́ ẹ sọ́nà pé ṣé ń tó yẹ kó fẹ́ leléyìí. Ìfẹ́ lára lè tèèyàn níbi téèyàn ń lọ. Tí èèyàn bá lọ síbi tí ò bá sí ọwọ́ Ọlọ́run, èèyàn wà nínú òkùnkùn. Ọlọ́run ló dẹ̀ máa ń tọ̀ mọ́lẹ̀ sínú ayé èèyàn. Mo gbàdúrà, Ọlọ́run ìmọ́lẹ̀ á tọ̀ mọ́lẹ̀ ọ̀run sínú ayé wa in the name of Jesus Christ. Nílé tí Abraham gbọ́ràn tó kúrò nílẹ̀ Íjíbítì tó wọnú ilẹ̀ ọlọ́ràá lọ, ó ló là gidigidi. Mọ́mí ẹ jẹ́ lọ sínú yàrá yín mà. Mọ́mí Bọ́lájí, ẹ fa àwọn ẹgbẹ́ ẹ̀ sí ti room, ẹ lọ sínú yàrá yín. Ariwo yẹn ti tọ́pù wa. God bless you. Ìmúlẹ̀ tá bá ti lè ṣe kí ni o, tá bá ti lè gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, bá kúrò nínú kí ni o, nínú ìtọ́ni tara wa, a ṣe kí ni, ìlérí Ọlọ́run àwa sì mú ṣe à ń wọnú ọdún tuntun lọ. Mo fẹ́ ká ní ìfojúsùn yẹn pé ilẹ̀ Egypt, gbogbo ohun tá à ń là kọjá ní 2021 yẹn, ó jẹ́ ilẹ̀ Egypt. Ní ká ní ìfojúsọ́nà pé mo ṣe wọnú 2022 lọ o, mò ń wọ kí ni o, mò ń wọlẹ̀ ìlérí mi lọ, mò ń wọlẹ̀ Kénáánì lọ, mò ń wọlẹ̀ àlàáfíà lọ. Ẹ jẹ́ ká ní ìfisùn ẹ lónìí. This is last Tuesday tá a fẹ́ Bible study tá a máa ṣe ká tó wọnú ọdún tuntun. Ẹ jẹ́ ká ní ìfisùn ní ọkàn wa pé mi ò àìsàn gbọ́dọ̀ bá mi wọ 2022, ogun ò gbọ́dọ̀ bá mi wọbẹ̀, ìjayà gbọ́dọ̀ bá mi wọbẹ̀, ìjákulẹ̀ gbọ́dọ̀ bá mi wọbẹ̀, àṣedànù gbọ́dọ̀ bá mi wọbẹ̀. Mo ń lọ síbẹ̀ yẹn láti lọ ṣe kí ni, láti lọ là gidigidi. Ká ní ìfojúsọ́nà yẹn. Wọ́n ní ìmídélé tí Abraham kúrò ní ilẹ̀ Egypt tó wọnú ilẹ̀ Kénáánì ẹ̀ lọ, wọ́n ló là gidigidi àti ó ní ohun ọ̀sìn ní fàdákà àti wúrà, ohun gbogbo ló ní, kò ṣe aláìní ohunkóhun ní àkókò yẹn lẹ́yìn ọmọ ìlérí tó kù tó ń retí. Ó ló sì rin ìrìn rẹ̀ láti gúúsù lọ tí tó fi dé Bẹ́tẹ̀, dé ibi tí àgọ́ rẹ̀ ti wà ní ìṣáájú lágbede méjì Bẹ́tẹ̀ òun Ai. Ó ní sí ibi pẹpẹ tó ti tẹ́ níbẹ̀ ní ìṣáájú.
Abraham sì ké pe orúkọ Olúwa. Kí lọ́lọ́run àtẹ̀ ń sọ ní wákàtí ní pé ká padà sínú pẹpẹ Ọlọ́run alààyè. Bí bá ṣe gba Jésù ẹ ní àkọ́kọ́ yẹn, ẹ já padà síbẹ̀. Ẹ jẹ́ kí ìpìlẹ̀ wa kó padà sínú ìpìlẹ̀ tí Ọlọ́run fi pè wá. Ẹ jẹ́ kí ìpìlẹ̀ wa kó padà sí ìpìlẹ̀ tí Ọlọ́run ṣe kí ni o tó fẹ́ rí wa. Ẹ já kúrò nínú ìpìlẹ̀ ibi tá a ti ran Ọlọ́run lọ́wọ́. Ẹlòmíràn gbà tó gba Jésù yẹn, ó gbà tí kú tìyè. Ṣùgbọ́n gbà tó yá, ó ṣe kí ni o, ó ran Ọlọ́run lọ́wọ́. Ó sọ pé Jésù ò lè tó ẹ̀ jàre, ó ń kọpí. Bí Ọlọ́run dẹ̀ ṣe pé oníkàkú yàtọ̀. Bọ́lọ́run ṣe pé oníkàkú, ó ṣe kí ni o, ó yàtọ̀. Ìpè tọ́lọ́run pé oníkàkú yàtọ̀ síra wọn. Ẹlòmíràn ní ẹ ṣèbí àwọn tó wà lamẹ́ríkà tó máa bọ́ máa ń wàásù, wọ́n máa ń mọmi, wọ́n máa ń ṣe léyìí. O ò lè fi wé pé bí ó ṣe gba tiẹ̀, bọ́níkàkú ṣe gba tiẹ̀, bọ́n ṣe gba tiwọn yàtọ̀ sí tiwa. Ìpìlẹ̀ wa la gbọ́dọ̀ dúró sí, ìpìlẹ̀ wa pẹ̀lú Jésù la gbọ́dọ̀ dúró sí. A gbọ́dọ̀ tẹ̀lé ìmọ̀ràn ẹnikẹ́ni. Rántí ìgbà kan tó ń sọ fún mi pé ẹ tí bá ti bẹ́ bó ṣe ń bá dárúkọ sọ̀rọ̀ kò ṣe kí ló yẹ kí n máa lómi lọ́dọ̀, kí n máa mọmi. Kì í ṣe ìpìlẹ̀ tọ́lọ́run pè mí fún nìyẹn. Bàbá sọ̀rọ̀ lọ́run tí bá mọmi kí tó ní mo gbómi mo mọmi kí tó tún padà síbẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ lákòókò yẹn, mo ti bọ́ sí another one nìyẹn. A gbọ́dọ̀ padà sínú ìpìlẹ̀ wa. Abraham padà sínú pẹpẹ àkọ́kọ́ tó rú fún Ọlọ́run. Nígbà tó padà sínú pẹpẹ yẹn, ìyípadà ṣe kí ni ó farahàn. Ẹ wo Sista Abíọ́dún, wọ́n jẹ́rìí yẹn lórí Báíbù kìíní wa ń bì báyìí. Nígbà tó débì kò ráyè lu ẹ̀bùn ẹ̀ yẹn mọ́. Gbogbo àwọn nǹkan tó yẹ kó rí gbà kó rí gbà, nítorí pé kò rí ẹ̀, kò ráyè lu ẹ̀bùn yẹn. Ẹ̀bùn tó ti ẹ̀ pọ̀ ti ń flow pẹ̀lú ẹ̀ Nàìjíríà. Ó débí ó relax. Bẹ̀sán ọ̀pọ̀lọ́ nífẹ̀ẹ́, ó rẹ́ni introduce orí òkè fún. Ẹ̀bùn yẹn dẹ̀ padà, gbogbo nǹkan tó ti lose, gbogbo nǹkan tó ń retí tó tẹ̀ lọ́wọ́, gbogbo ẹ̀ dẹ̀ bẹ̀ sí ń tẹ̀ lọ́wọ́. Every week ló ń jẹ́rìí. Tó náà ẹ jẹ́ kí màtẹ̀ ká padà sí ìpìlẹ̀ tá a ṣe gba Jésù yẹn gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà wa. Ẹ má jẹ́ ká jẹ́ pé a ti wà l'Amẹ́ríkà, a máa máa ṣe kò sẹ́ni tó rí wa. Jésù ń rí wa. Lẹ́yìn pẹ̀lú ṣe wà nínú prayer line yìí, gbogbo àtàwọn ní prayer line kò tí sẹ́ni tó rí face to face àwọn àtàwọn ìwà ń bì báyìí. Pèsè Ọlọ́run ṣe kí ni ó rí wa, ó rí ọkàn wa. Kí ni ọkàn wa pẹ̀lú Ọlọ́run yẹn? Lẹ́yìn tí Abraham padà sínú ọkàn Ọlọ́run ló di ọ̀rọ̀ ọ̀run tó di ọgọgọ́rọ̀ ọ̀run. Nígbà tó lọ sí Íjíbítì, ó lọ ran Ọlọ́run lọ́wọ́. Níbo la náà ti sọ pé Ọlọ́run kájò, àrùn Ọlọ́run lọ́wọ́ ni o. Ó ń dí wa lọ́wọ́ láti ṣe kí ni o, láti gba ire wa. A nílò láti ran Ọlọ́run lọ́wọ́. A nílò láti help Ọlọ́run nínú ohunkóhun. Ìrànlọ́wọ́ wa ò sí lọ́wọ́ ẹ̀ pé ká ran Ọlọ́run, ìrànlọ́wọ́ bá aláṣẹ sọ. Àwa kọ́ la fẹ́ ran Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ló máa ràn wá lọ́wọ́. Ẹ má jà ran Ọlọ́run lọ́wọ́. Ẹlòmíràn lòun wọ́ ọmọ, ó lọ ràn Ọlọ́run lọ́wọ́, ọmọ ẹ ló máa fún ní wàhálà lọ́jọ́ kẹyìn. Ṣùgbọ́n ọmọ tọ́lọ́run bá fún wa, oh my God, ó máa fún wa ní àlàáfíà, ó máa fún wa ní ìfọ̀kànbalẹ̀, ó máa fún wa ní ìyanu, a máa jóúnjẹ. Ìwé ìtìyàn lọ gbà lọ́wọ́ àwọn aláàfáà kan tàbí wòlíì kan, àwọn lèèyàn máa sìn títí ọmọ títí wọ́n tẹ̀ ní jẹ́ kéèyàn gbádùn ọmọ yẹn. Wọ́n á rán ìbẹ̀rù wá. Ẹ̀jẹ̀ tẹ́ bá múṣẹ́ lákòókò, ogun ni. Ṣùgbọ́n Ọlọ́run tó bá fún ẹ lọ́mọ kò ní dẹ̀ ẹ́ láàmú. Ọmọ yẹn tiẹ̀ ní máa gbóná dídì, kò tiẹ̀ ní fún ẹ ní wàhálà. Kò síṣẹ́ tọ́lọ́run lè pèsè fún èèyàn, iṣẹ́ ìfọ̀kànbalẹ̀ ni, kì í ṣe iṣẹ́ tó máa dà yàn láàmú. Mọ́mí, dádì, ẹ má jà ràn Ọlọ́run lọ́wọ́. Ẹlòmíràn fẹ́ lé òun lọ síbi iṣẹ́, wọ́n ní kó tó ṣe táìmù kó tó gbà síbi iṣẹ́, wọ́n máa bá a sùn. Iṣẹ́ yẹn kò lè gbádùn ẹ̀, torí pé ẹni tó bá sùn kó tó fún níṣẹ́ yẹn, ó máa máa dà láàmú, ó tẹ́ lọ́rùn kò tẹ́ lọ́rùn, ó máa máa fún ní wàhálà tí tó máa fi dalé ẹ̀rú. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló pèsè ẹ̀ láìsí ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni kó tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èèyàn máa gbádùn irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Mọ́mì, dádì, ẹ má jà ran Ọlọ́run lọ bí Abraham. Ẹ já padà sí ọ̀dọ̀ Ọlọ́run alààyè.
Ẹ jẹ́ kí ẹ̀mí mọ́ fúnra kó ṣe kí ni o, kó dìde ìrànlọ́wọ́ nínú ayé wa. Ìrànlọ́wọ́ wa ò sí lọ́wọ́ ẹnikẹ́ni o, ọwọ́ Ọlọ́run ló wà. Ipò tá a wà yẹn, ẹ fi sílẹ̀ fún Ọlọ́run, ó ṣetán láti yí ayé wa padà. Kò sóhunkóhun tá à ń là kọjá tọ́lọ́run mọ̀ nípa ẹ̀ o. Ó ń dán ìgbàgbọ́ wa wò ni, ó ń dán ọkàn wa wò ni. Kì í ṣe gbogbo ẹ̀ lógún ìmí ìdánwò látọwọ́ Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ wo ọkàn wa sí òun. Ẹlòmíràn, ìgbà tó bá ń dùn nìkan ló máa ń wá Jésù. Ẹ jẹ́ kí nǹkan kékeré kan ṣẹlẹ̀, ìgbà yẹn ló máa ní "Why me?" Nígbà tó bá ní "Why me?", tọ́lọ́run bá gba ògo lórí ayé wa, orí ìta ló ti fẹ́ gba ògo? Mummy, daddy, sister, ọmọ tọ́lọ́run fẹ́ fún wa, ó ló fẹ́ fi yan gan. Iṣẹ́ tó fẹ́ pèsè fún wa, ó fẹ́ fi kún yan gan. Lẹ́tà ayọ̀ tó fẹ́ fún wa, Ọlọ́run fẹ́ fi yan gan. Nínú ìlàkọjá yẹn, Ọlọ́run fẹ́ gba ògo. Ẹ má jà tó sọ pé "Why me" mọ́. Òun ló dá wa, ó mọ ohun tó fẹ́ ṣe. Mo ti sọ fún wa níbí ìbá tí Anna ò bá ní sùúrù pẹ̀lú Ọlọ́run, ọmọ tó lòun fẹ́ pèsè fún òun ló fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wòlíì tó wà lórí ìtẹ́ ní àkókò yẹn. Òun ló fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wòlíì yẹn. Ṣùgbọ́n náà ní sùúrù títí dà àkókò yẹn. Ẹ wo àwọn méje tó fi ń gàn, tó fi ń bu, níbo lẹ ti gbúròó wọn ní Báíbù? Ṣùgbọ́n ẹyọ kan tó ní sùúrù tó gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ wo bọ́dọ̀ ṣe sọ́ di wòlíì àgbáyé. Mummy, daddy, gbogbo ohun tá à ń là kọjá, ẹ má jà ran Ọlọ́run lọ́wọ́. Wọ́n ní sí ibi pẹpẹ tí ó ti tẹ́ níbẹ̀ ní ìṣáájú, Abraham sì ké pe orúkọ Olúwa. Ẹ jẹ́ ká náà padà sí pẹpẹ ìgbàlà tọ́lọ́run pè wá sí, ìfẹ́ ìjìnlẹ̀ tọ́lọ́run fi pè wá tàbí bọ́lọ́run rìn láti ní ìpìlẹ̀ wa. Ẹ jẹ́ á padà síbẹ̀. Kò gbóná, kò tutù, Ọlọ́run máa ń pọ̀ jáde ni. Ó ní kúkú gbóná, tó bá dẹ̀ máa tutù, kó tutù. Ẹsẹ̀ kan lé lónìí, ẹsẹ̀ kan lé lọ́dọ̀ aláàfà, ẹsẹ̀ kan lé lọ́dọ̀ wòlíì, ẹsẹ̀ kan lé lọ́dọ̀ aláwo náà, kò gbóná, kò tutù nìyẹn yẹn. Ọlọ́run wa dẹ̀ ní Ọlọ́run owú. Padà sí ìpìlẹ̀ rẹ, wọ́n wo ohun tọ́lọ́run máa fàyè wa dábìrà. Nígbà tí Abraham padà sí bí ìpìlẹ̀ wọn, Ọlọ́run sọ pé ó ló là gidigidi ní síríkà oríkà santa oríkà ṣèmà. Wọn ló là gidigidi nínú ohun ọ̀sìn ní fàdákà àti wúrà ni. Ẹ jẹ́ ká náà padà sínú ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ tí kì í, ìfẹ́ Ọlọ́run tó pè máa tẹ̀yìn sí. Ẹ jẹ́ á padà síbẹ̀. Ìsíríkà oríkà santa oríkà ṣìmà. Ìfẹ́ yẹn lọ́lọ́run nílò lọ́wọ́ èmi àtẹ̀yìn o, mummy, daddy. Ìfẹ́ yẹn lọ́lọ́run nílò nínú ayé wa. Ìfẹ́ jẹ́ yẹ pé kò sí gbogbo ọkàn wa láyé yìí, inú Kristi yẹn ló wà. Ìgbàgbọ́ wa nínú kí ni onú Jésù ẹ ló wà. Tá bá ti fi gbogbo ohun tó ń là kọjá ẹ̀, tá fi gbàgbọ́ sínú Ọlọ́run, á mú ogun yẹn kúrò. Kò sí ogun kan tó lè bá wa rìn àjò 2022. Kìkìkà dá ọkàn padà sọ́dọ̀ ẹni tó ní. Ọlọ́run ló ní ọkàn àti ìjòyè, ọkàn ọba àti ìjòyè lọ́wọ́ ọkàn wa, àwọn Ọlọ́run ló ní. Ẹ jẹ́ á dá padà síbẹ̀. Ẹ jẹ́ ká náà ṣe bí Abrahamu. A wà ní Genesis 13 verse 4 ni mo wà yẹn. Ẹ jẹ́ kí ọkàn kó padà sọ́dọ̀ Abraham, ká wá wo bí Ọlọ́run ṣe máa fàyè wa dábìrà ní next year. Ohun tó rò pé ó jẹ́ ìbànújẹ́, Ọlọ́run fẹ́ fi gba ògo ni o. Mummy, daddy, sister mi, ohun tó rò pé ó làkàkà owó ọ̀tẹ́ yẹn, Ọlọ́run fẹ́ fi gba ògo ni o. Ó ní plan fún wa. Ẹ̀gbọ́n kan tó sọ fún wa nínú Jeremiah 29, ó ní 29 from 11, ó lérò tó ní sí wa. Ó ní èrò rere ni, ó ní èrò àlàáfíà, kì í ṣe fún ibi o. Èrò àlàáfíà lọ́lọ́run ní pẹ̀lú yín. Pàápàá 2022 yìí, ó ní èrò àlàáfíà sínú ayé wa. Ó fẹ́ fi òpin sí ogun jíjà ayé wa, ó dẹ̀ fẹ́ fún wa ní ìsinmi káàkiri. That is promise of God for our life. Mo dẹ̀ gbàdúrà pé ìlérí Ọlọ́run yẹn máa wá sí ìmúṣẹ fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún pẹpẹ wa ṣe. Ẹ jẹ́ á tún pẹpẹ iná wa dá. Ẹ jẹ́ á padà sórí pẹpẹ iná. Gbogbo ọkọ̀ tó mú iyèméjì wá yẹn, ẹ jẹ́ á sọ ọkàn ẹnu sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ á sọ ọkàn ẹnu sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ á jẹ́ kí pẹpẹ ọkàn wa kó wà nínú pẹpẹ Ọlọ́run alààyè. Ẹ jẹ́ á dá ọkàn wa padà sínú pẹpẹ Ọlọ́run alààyè. Ẹ̀kọ́ Bíbélì tòní ni pé Abrahamu ńgbà tó kúrò ní Egypt, tó padà sínú pẹpẹ àkọ́kọ́ ibi tọ́lọ́run ní kó dúró sí, ìwé mímọ́ sọ fún wa pé ó ní ó wá là gidigidi.
Ìsíríkà oríkà sí nítorí kàṣímà. Kí lè rí Ọlọ́run náà kó tó fara nínú ayé wa, a gbọ́dọ̀ dá ọkàn wa padà sínú pẹpẹ iná. Mo sì gbàdúrà pé bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, agbára tí ń padà sínú pẹpẹ ìpìlẹ̀ ta ti ijọ́ ta gbá Jésù gbọ́. Agbára láti padà sínú ìpìlẹ̀ yẹn á wọnú ayé wa lọ lórúkọ tí Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ẹ sọ iyèméjì nù, oníyèméjì ò lè rónkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ sí Abraham gbà? Ó ṣiyèméjì, ó ní ibi tí mo wà yìí kò sí oúnjẹ ń bẹ̀ mọ́, ìyàn ti dé. Ó dẹ̀ ṣiyèméjì, ó lọ síbi tọ́lọ́run rán. Tọ́nà bá ti rí ìgbésẹ̀ tá a gbé tó pé kì í ṣe tọ́lọ́run, ẹ tètè padà síbi tọ́lọ́run ti ṣe kí ni o tó ti fẹ́ sọ á di ńlá. Ẹ padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ já padà sí abẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ ẹsẹ̀ Jésù Kristi. Ẹ jẹ́ ká mú ọkàn wa padà sínú ẹ̀ bá ṣe ń wọnú ọdún tuntun lọ, kó lè bá wa rìnrìn àjò wa, kí gbogbo àwọn nǹkan tá a ṣaláìní kó lè tẹ̀ wá lọ́wọ́ lódindi. Mo sì gbàdúrà pé Olúwa ràn á lọ́wọ́ lórúkọ Jésù. Pẹpẹ ibi tá a ti ń gbàdúrà tó dé tí ò jùgbóná mọ́, ẹ jẹ́ á padà síbẹ̀, ẹ jẹ́ á pe iná orí pẹpẹ sọ̀kalẹ̀, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, padà sínú pẹpẹ àdúrà mi, padà sínú pẹpẹ àdúrà, mo fẹ́ rí yín lódindi, mi ì fẹ́ ràn yín lọ́wọ́ mọ́. Ẹ rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ láti lè fọkàn padà sọ́dọ̀ Ọlọ́run, á ṣe àṣepé nínú ayé wa. Mo sì gbàdúrà pẹpẹ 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 àdúrà wa tó ti kú, iná orí pẹpẹ á padà, á bẹ, á wọ ọbẹ̀ lọ, á dẹ̀ jọ, á dẹ̀ máa, á máa jò padà in the name of Jesus Christ. Nígbà tí Abraham náà padà sí ti pẹpẹ àárọ̀ ẹ̀, ó ṣe kí ni? Ó dáná ọ̀tun, ó rúbọ ọ̀tun, pẹpẹ ṣe kí ni? Ó ń jò padà. Ohun tó lọ́n bèèrè lọ́wọ́ èmi àti ẹ̀yin nìyẹn, ká lè wọnú ọdún tuntun pẹ̀lú kí ni o? Pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìyanu, ká lè gba ìyanu. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ gbà tó a máa dìwòye ọdún tó ń bọ̀, oh my God, èmi àti ẹ̀yin a máa yìn Ọlọ́run lógo. Lórí ẹ̀kọ́ tòní, a máa gbégbá ọpẹ́ pé yes, ìgbà tí mo padà sínú pẹpẹ Ọlọ́run alààyè, gbogbo ohun tí mo rò pé kò ṣeé ṣe, ó ṣe kí ni o? Ó ṣeé ṣe. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. Ẹ̀kọ́ kejì mo fẹ́ ká kọ́ ń bẹ̀ lónìí ni pé láti pín Lọ́ọ̀tì ayé wa níyà bá ṣe wọnú ọdún tuntun. Lọ́ọ̀tì tó ń dí ire wa lọ́wọ́ yẹn, a fẹ́ gbàdúrà pé kọ́lọ́run kó ṣe kí ni o, kó pín níyà. Ó lábúrò àti Lọ́ọ̀tì ṣe kí ni? Ó pínyà. Kí ni Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé wa? Kí ni Lọ́ọ̀tì tó ń bẹ nínú ọkàn wa? Kí ni Lọ́ọ̀tì tó ń bẹ nínú omi ara wa? Lọ́ọ̀tì ẹlòmíràn, ẹ jẹ́ ń sọ fún ẹ, Lọ́ọ̀tì ẹlòmíràn ní ìbínú o. Ìbínú dẹ̀ máa ń gba ọrẹ dànù. Lọ́ọ̀tì ẹlòmíràn ní ìgbéraga. Ìgbéraga kì í jẹ́ kí èèyàn rí àánú. Olùrà tó yẹ kó ràn èèyàn lọ́wọ́ máa wò èèyàn lókèrè rí. Lọ́ọ̀tì ẹni ẹlòmíràn ní àìlèkóra níjàánu, kò sọ̀rọ̀ tí ò lè sọ, Lọ́ọ̀tì ni, ó dẹ̀ máa ń ta olóore dànù ni. Kí ni Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé wa? Kí ni Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé ẹlòmíràn? Támi dànù ni, kò tiẹ̀ ní sùúrù kankan. Bó ṣe ń complain lórí eléyìí, bí aṣọ kan tí ó ń lò ní Abẹ́òkúta ní àkókò yẹn, wọ́n á ní aṣọ támi dànù, aṣọ ayé àtijọ́ gbà ẹ̀. Tómi bá kàn báyìí, omi ọ̀dẹ̀ dúró sínú ẹ̀. Bẹ́ẹ̀ ni Lọ́ọ̀tì tẹlòmíràn nìyẹn. Ká kọ́ sọ̀rọ̀ nípa ti ara àbí nípa ti ẹ̀mí ká tó lọ sínú ti ara. Kí ni Lọ́ọ̀tì tó ń bẹ́ẹ̀ máa tẹ́yìn ìrìn àjò tó ń dí ìwà láàyè Ọlọ́run lọ́wọ́? A gbọ́dọ̀ pínyà pẹ̀lú ẹ̀ o. Lọ́ọ̀tì tó jẹ́ ká jẹun tọ́lọ́run fẹ́ ká jẹ́ yẹn. Lọ́ọ̀tì ẹlòmíràn kò tẹ̀ ní sùúrù, ọ̀rọ̀ tó bá tẹ̀ bá sọ̀rọ̀ kó sì kó tẹ̀ fi sùúrù dáhùn pẹ̀lú ìbínú, bá ṣe sọ ní ìbínú, bọ́kọ́ ṣe sọ pẹ̀lú ìbínú, bẹ́ẹ̀ náà ló máa fi ìbínú dá padà. Lọ́ọ̀tì ni o, kò ń jẹ́ kéèyàn gbádùn ọkọ. Lady kan tí mo bá sọ̀rọ̀ bíi last week, ó ní obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Tó yẹ tí ìwà obìnrin ò bá ti wà ókè nílé ọkọ ẹ̀, wọ́n máa rò pé wọ́n rò pé hate òun, wọ́n hate ẹ o. Ìwọ ni kò pínyà pẹ̀lú Lọ́ọ̀tì ayé ẹ̀. Gbogbo àwọn èèyàn mẹ́rin tó bá ní bí èèyàn 10 wo hate òun, òun fúnra ni kó kíyèsí ara ẹ̀, gẹ́gẹ́ bí Job 41 yẹn kọ́ ni ó dà pé 41 verse 1. Òun náà fúnra ni kó ṣe kí ni o, kó kíyèsí ara ẹ̀. Wà èèyàn máa kíyèsí ara ẹ̀. Ẹni tó bá ti ní àwọn èèyàn 10 Psalm 41 náà ní 40, téèyàn tó bá sọ pé òun lòún gbọ́n jù, òun fúnra ẹni kó ṣe kí ni o, Kó kíyèsára ẹ̀. Ìsíríkà oríkẹsímà. Èèyàn gbọ́dọ̀ sọ pé òun ló ń ṣe kí ni o, òun ló ń gbọ́n jù. Èèyàn gbọ́dọ̀ sọ pé òun ló ń gbọ́n jù. Èèyàn náà gbọ́dọ̀ kíyèsára ẹ̀ pé, ah, kí ni ìwà mi? Kí ni ìwà mi? Kí ni ìṣe mi? Kì í ṣe gbogbo ẹ̀ lèèyàn máa sọ pé èmi ni, èmi ni, èmi ni. Tó náà gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ bá Ọlọ́run sọ̀rọ̀. A gbọ́dọ̀ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Olúwa, kí ni Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé mi tó ń dí mi lọ́wọ́ láti ṣe kí ni o, láti tẹ̀síwájú? Kí ni àwọn ìwà Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé mi tó ń lé olóore jìnnà sí mi, tó ń sọ mí di aláìmọ̀ṣe lórí tàṣeyọrí? Tó náà jẹ́ lọ síwájú, ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run kọ́lọ́run kó ṣe kí ni o, kó fi ọwọ́ agbára ẹ̀ kó fi dá sọ̀rọ̀ ayé wa. Ó ní Abraham pínyà pẹ̀lú Lot. Abraham ṣe kí ni o, ó pínyà pẹ̀lú Lot. Lot ti ẹ̀mí nìyẹn o. Ẹlòmíràn tẹ̀ lè tẹríba. Ẹ̀gbọ́n kan tí wèé mọ́ sọ fún wa nínú Psalm 138, ó lóun máa ń wo agbéraga lókè rere, ṣùgbọ́n òun júbà onírẹ̀lẹ̀. Nígbà tí Ọlọ́run fúnra ẹ̀ tó dá wa tó lóun júbà onírẹ̀lẹ̀, mélòó mélòó ni àwa erùpẹ̀ lásán lásán. Ẹlòmíràn tẹ̀ ń gbàmọ̀ràn, ẹlòmíràn mọ tiẹ̀ ṣe tó bá ti sọ ni. Ìbájọ́ ọkùnrin náà kò sí àmọ̀ràn tíyàwó ẹ̀ lè gbà á ní tòun ní right, Lọ́ọ̀tì ni o. Ìyàwó mìíràn kò sí àmọ̀ràn tọkọ lè sọ pé ká ṣe báyìí, á ní tòun lòun right, Lọ́ọ̀tì ni. Ẹjá pín níyà, kò gbọ́dọ̀ bá wọnú ọdún tuntun. Tó bá tẹ̀ bá tó ń gbà nímọ̀ràn, àkọ́gbé wò, ṣé ó wà òkè, ṣé kò sì wà òkè, kì í ṣe èmi délé lèèyàn máa ṣe kí ni o, ló máa ti fèsì. Ẹlòmíràn tó bá fẹjọ́ sùn, kò tiẹ̀ ní mẹ́nu sílẹ̀, kò tiẹ̀ ṣe kí ni o, ìmídélé ló máa ti dáhùn no. Tí Lọ́ọ̀tì ò bá ti sí nínú ayé wa, ẹni tó ń fẹjọ́ sùn àti tó ń rojọ́ fún ayẹ tó ń ṣe, kò sí bó ṣe lè bí wá nú tó. Akọ́ka 1 to 10 sínú, tá a bá ti máa ka 1 to 10 sínú, nígbà tá a máa fèsì, ọ̀rọ̀ tá a máa sọ jáde á jẹ́ ọ̀rọ̀ ọgbọ́n. Ṣùgbọ́n tá a bá lè dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀, ó lè mú ọ̀rọ̀ tó máa ṣe kí ni o, tó máa da gbogbo ẹ̀rù jáde látẹnu wa. Ẹjá pín Lọ́ọ̀tì ẹ̀mí inú ayé ti dára ẹ̀ tí náà ẹ̀mí, ẹjá pín níyà ká bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Onílẹ̀ náà kò sí, ó ní àti Lọ́ọ̀tì pẹ̀lú tí ó ń bá Ábúráhámù lọ ní agbo ẹran àti ọwọ́ ẹran àti àgọ́. A gbọ́dọ̀ gba àyè Lọ́ọ̀tì kankan kó bá wọdún tuntun. Bàṣíṣe sọ, ó nígbà náà kò lè gbà wọ́n, ó nílẹ̀ náà kò lè gbà wọ́n kí wọ́n kí ó lè gbé pọ̀, nítorí ní ìní wọn pọ̀, bẹ́ẹ̀ ni wọn kò lè gbé pọ̀. Bẹ́ẹ̀ ni gbólóhùn asọ̀ sì wà láàárín àwọn darandaran Ábúráhámù àti darandaran Lot. Àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Pẹ́sì ń gbé ilẹ̀ náà ní ìgbà náà. Kí ni Abraham dẹ̀ ṣe? Abraham sì wí fún Lọ́ọ̀tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kó wà láàárín èmi àti rẹ, láàárín àwọn darandaran mi àti àwọn darandaran rẹ, nítorí pé ara làwa ń ṣe. That is love. You must allow the love to manifest in our life.
In the bar and the laughing, drinking.
A gbọ́dọ̀ gba ìfẹ́,
And then the
a gbọ́dọ̀ gba kí ni o, ìfẹ́ láàyè. Kí ni Abraham lò níbẹ̀? Ó lo ìfẹ́ láti lè pín Lọ́ọ̀tì ayé ẹ̀ níyà. Kì í ṣe agídí lèèyàn máa fi ṣe. Àdúrà ni èèyàn máa lọ sórí epo rẹ́ nìkan tó yẹ pé Lọ́ọ̀tì tó fẹ́ ní ayé ẹ lára, wàá ti sọ pé o ò lè bá mi wọnú ọdún tuntun. Ṣáìsàn ni tiẹ̀ ní sọ fún. Àgàn, o ò lè bá mi wọnú ọdún tuntun, Lọ́ọ̀tì ni. Ìpọ́njú ò lè bá mi wọnú ọdún tuntun. Àdúrà tá a máa gbà ń sìn nìyẹn. Àdúrà méjì yẹn. O ò lè bá mi wọnú ọdún tuntun, pínyà pẹ̀lú mi. Lọ́ọ̀tì ò ń jẹ́ kéèyàn wà nílẹ̀ ìlérí, kò ní rí, kò ní lè jèrè ilẹ̀ ìlérí, torí pé ó ṣe kí ni o, ó wà ní ilẹ̀, torí pé Lọ́ọ̀tì wà pẹ̀lú ẹ̀. Àwọn ìwà tá à ń hù tó yẹ pé Lọ́ọ̀tì á máa ẹ jẹ́ ká pín níyà pẹ̀lú wa. You can't move with me. Separate it from your life, from your life. Ṣé ọ̀rẹ́ ni is your friend that not allowed to see, to look in the face of God? Separate with him. Ẹ̀jẹ̀ta ni mo jókòó ti fóònù mi. Àwọn ó ti dìjà rí sí gbogbo àwọn tó yẹ kó bá yan ìrìn àjò tó ń bẹ nínú fóònù àtàkùn ń fà sẹ́yìn àwọn ọ̀rẹ́ yẹn.
Ẹ jẹ́ á delete nọ́mbà kúrò nínú fóònù wa ká lè move forward. Lọ́ọ̀tì náà jẹ́ àwọn tó ń dákún ayé wa àfi kán fà á sẹ́yìn.
Move away from the side now.
Gbogbo àwọn ọ̀rẹ́ tó ń jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ á pọ́n níyà pẹ̀lú wa. Ẹ jẹ́ á delete nọ́mbà wọn. Every friend that's not on God, delete the number in your phone so that it can be moved forward. That friend is a lot. Delete it from your phone. Kí lè rí Ọlọ́run kó lè ṣe kí ni kó lè farahàn. Lálẹ́ jẹ tàbálẹ̀ jẹ, mo ṣe jókòó ti fóònù mi nìyẹn, mo bẹ̀rẹ̀ sí í delete wọn. Gbogbo àwọn tó mọ ayé mi tẹ̀síwájú, Lọ́ọ̀tì ni. Àwọn tó pé tó bá pè yín, kò sí àǹfààní kan tó máa ṣe fún yín àbí kó máa ní ayé yín lára, Lọ́ọ̀tì náà jẹ́. Àwọn tó pé gbà tó bá pè yín, mo tẹ̀ rẹ́ àwọn kan tó pé tó bá ti pè mí, tó bá ń ní àwọn ń gbé, àwọn ń bá yín sọ̀rọ̀, àwọn ń bá yín gbàdúrà, èpè ló ń já sí. Lọ́ọ̀tì ni. Ẹ delete wọn dànù. Ẹ move forward. Àwọn tó bá lè dákún ayé èèyàn, kéèyàn delete wọn. Àwọn ogun tó ń bẹ nínú ayé wa, à á fúnra máa lọ sínú orí pẹpẹ wa pé Olúwa, ogun yóò gbọ́dọ̀ bá mi wọdún tuntun mi, àìsàn gbọ́dọ̀ bá mi wọ̀ ọ́, àgàn gbọ́dọ̀ bá mi wọ̀ ọ́. Kí àgàn owó nǹkan tá à ń sọ pé àgàn yẹn kì í ṣe kéèyàn wọ èèyàn wọ́ ọmọ nìkan ni àgàn o. Ò lọ́kọ, àgàn ni. O ò níṣẹ́ gidi lọ́wọ́, àgàn ni. O ò lálàáfíà, àgàn ni. O ò láyọ̀, àgàn ni. Gbogbo àwọn nǹkan yẹn dúró gẹ́gẹ́ bí àgàn. Àgàn yẹn ló dé ń ṣe kí ni olórí sí ìpọ́njú. Ẹ jẹ́ ká delete gbogbo, ẹ jẹ́ ká separate wọn kúrò nínú ayé, ká sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn Ọlọ́run tí ò lè bá mi wọdún ọdún tuntun sẹ́, Olúwa, pín wọn níyà pẹ̀lú mi. Ẹ wo bá ṣe kọ́ ní last weekend, Abraham ní sùúrù, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí ẹyin Lot? Ó gbéraga. Ọlọ́run dẹ̀ fẹ́ kó gbéraga kó lè ṣe kí ni o, kó lè pínyà pẹ̀lú Abraham ni. Kí Abraham tó Ọlọ́run rí ọkàn Abraham, Ọlọ́run náà rí ọkàn àtàbá ti lè tún pẹpẹ ọkàn wa ṣe. Ọlọ́run mọ bàbá ṣe gbàdúrà, ó mọ bó ṣe máa pín Lọ́ọ̀tì ayé wa níyà, ó mọ bó ṣe máa pín níyà. Èdè àìdè tó ní ṣe parí lọ́kàn máa ṣe kí ni òun fúnra ẹ̀ ló máa sọ̀rọ̀ tó yẹ kó sọ. Ó bá bí oṣù kan sẹ́yìn kan ni mò ń sọ, àtẹ̀tí tó oṣù kan á ti jù yẹn lọ. Ẹ̀tọ́ friend àwọn ọmọ mi yẹn, tẹ bá rí ọmọ yẹn, mo fẹ́ràn ẹ o, ọ̀rẹ́ ni wọ́n, àṣekìtẹ̀ ṣe ọ̀rẹ́, àṣekìṣe ọ̀rẹ́ gidi. Àdúrà lọ́lọ́run kan ní kí n máa gbà gbogbo àwọn ọ̀rẹ́ tó ń bá wọn rìn tó máa dí wọn lọ́wọ́ láti tẹ̀síwájú nínú ẹ̀mí, kó lùwà kó kún wọn níyà. Fúnra ẹ̀, ọ̀rọ̀ tó yẹ kó sọ fúnra ẹ̀ ló sì sọ. Èdè àìdèyàn ṣe parí, bọ́lá ṣe ṣe kí ni o, bó ṣe fi ìpínyà sáàárín wọn nìyẹn. Àdúrà ni a máa lọ sórí eékún wa. Olúwa, gbọ́ Lọ́ọ̀tì tó bá mi rìn àjò tó jẹ́ ká yé mi kó mú forward, Olúwa, pín wọn níyà pẹ̀lú mi. Mi gbọ́dọ̀ wọnú ọdún tuntun pẹ̀lú àwọn Lọ́ọ̀tì tó fẹ́ dí ayé mi lọ́wọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí máa dẹ̀ ṣe kí ni o, á gbàdúrà, mo dẹ̀ gbàdúrà gbọ́ Lọ́ọ̀tì tó jẹ́ ìta máa wà lẹ́ẹ̀lérí tó jẹ́ ká jẹ lẹ́ẹ̀lérí, ogun ọ̀ràn pín wọn níyà pẹ̀lú wa in the name of Jesus Christ. Gbogbo ohun tó à ń náwó lé lórí yẹn, Lọ́ọ̀tì ni. Ohun tí inú wa ò dùn sí, Lọ́ọ̀tì ni. Ohun tó jẹ́ aláyọ̀ yẹn, Lọ́ọ̀tì ni. Ìwà táwọn ọmọ wa ń hù ní tó ta lọ́rùn, Lọ́ọ̀tì ni. Ẹja sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó pọ́n wọn níyà. Àwọn ohun tá à ń rí lórí ìdílé wa táyọ̀ wa òkú yẹn, Lọ́ọ̀tì ni. Ẹja sọ fún Ọlọ́run. Ìmílẹ̀ tí Abraham pín wọn tó pín níyà, tó pín Lọ́ọ̀tì níyà ní pẹ̀lú ara ayé ẹ̀ ṣe kí ni o, ó nítumọ̀, ó nítumọ̀. A gbọ́dọ̀ fọgbọ́n orí wa ṣe ohunkóhun. Kí ni Lọ́ọ̀tì náà ṣe? Ó fọgbọ́n orí yàn. Ọgbọ́n orí kọ́ la gbọ́dọ̀ fi yàn. Ọlọ́run la gbọ́dọ̀ gbà láàyè kó ṣe kí ni o, kó yàn fún wa. Ọlọ́run la gbọ́dọ̀ gbà láàyè láti yàn fún wa. Ní gbogbo ìgbésẹ̀ tá a máa gbé, ẹ jẹ́ ká fàyè gba Ọlọ́run. Ẹ̀mí mọ́ tọ́ mi, darí mi, kọ́ mi, má jẹ́ ń ṣe ohunkóhun ní ọgbọ́n orí mi. Ṣẹ́ni lẹ́yìn ìgbà tí Abraham tó pínyà pẹ̀lú Lọ́ọ̀tì, kí ló ṣẹlẹ̀ sí? Ìlérí Ọlọ́run wá farahàn. Ẹ jẹ́ kí èmi àti ẹ ká máa retí ìlérí yẹn nínú ọdún tuntun. Nígbà tá a bá ti lè tí Lọ́ọ̀tì bá ti lè pínyà pẹ̀lú wa, Ọlọ́run fúnra ẹ̀ ló máa tó wa sọ́nà ìgbésẹ̀ tá a máa gbé láti làlùyọ.
Ìmílẹ̀ tí Lọ́ọ̀tì pínyà pẹ̀lú Abraham, Ọlọ́run ṣì wá ṣí lójú pé kó wo ilẹ̀ tó wà ní ilẹ̀ tó kú. Ẹ wo bó ṣe ṣèlérí yẹn fún nínú verse 14. Olúwa sì wí fún Abraham pé lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì ti yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán, ẹ gbọ́ o, lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì ti yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán, dájú pé àwọn Lọ́ọ̀tì ẹ gbọ́dọ̀ yà kúrò lọ́dọ̀ wa kí promise Ọlọ́run yẹn tó wá sí ìmúṣẹ. Ó nígbà tí Lọ́ọ̀tì ti yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán, ó ní agbójú rẹ̀ sókè nísinsìnyí, sì wò ó láti ibi tí ó ti gbé wà ní lọ sí àríwá, sí gúúsù, sí ìlà oòrùn, sí ìwọ̀ oòrùn, lápẹ́ lógún mẹ́rẹ̀ẹ̀rin. Ó ní gbogbo ilẹ̀ tó rí nì, ó ní ìwọ lèmi ò fi ṣàfi fún ànírú ọmọ rẹ láéláé. Ìgbà tí Lọ́ọ̀tì ò tí pínyà pẹ̀lú ẹ̀ṣọ́ lòun tọ́ sọ́nà, ó dẹ̀ wà níbẹ̀, kò mọ̀ pé òun ti délẹ̀ Kénáánì, òun ti délẹ̀ lérí, òun ti délẹ̀ múṣẹ. Àwọn Lọ́ọ̀tì tó tá à ń bá rìn tó ń bẹ nínú ayé wa yẹn, àwọn ogun tó ń bẹ nínú ayé wa kò ń jẹ́ kọ́lọ̀ kó ráyè láti ṣe kí ni o, láti bá wa sọ̀rọ̀. Àwọn ibi tá a ti ràn Ọlọ́run lọ́wọ́, ó ń dí Ọlọ́run lọ́wọ́ láti tọ́ wa sọ́nà. Mọ́mì, dáàdì, ẹ jẹ́ ṣe àtúnṣe pé Lọ́ọ̀tì kankan gbọ́dọ̀ bá mi wọnú ọdún tuntun. Ó ní gbé ojú rẹ̀ sókè sí kí ó sì wo, ó ní àríwá àti gúúsù, ogun mẹ́rin. Ó ní gbogbo ilẹ̀ tó rí ni, ó ní ìwọ lèmi ò fi fún àti irú ọmọ rẹ. Èmi ò ṣe irú ọmọ rẹ bí erùpẹ̀ ilẹ̀. Ẹ wo erùpẹ̀ ilẹ̀. Tó bẹ́ẹ̀ tó bá ṣe pé ènìyàn kan bá lè ka iye erùpẹ̀ ilẹ̀, òun ni a tó lè ka irú ọmọ rẹ pẹ̀lú. Ta ló fẹ́ ka iyẹ̀pẹ̀ ilẹ̀ téèyàn bá tiẹ̀ bù sọ́wọ́ lásán, kò ṣeé kà tán. Kò ṣeé kà tán. Erùpẹ̀ ilẹ̀ ò ṣeé kà tán. Mélòó mélòó ká ní gbogbo erùpẹ̀ ilẹ̀ àgbáyé, ojú mẹ́rin àgbáyé, ká tó ní ọba kékeré téèyàn bù sọ́wọ́ lásán, kò ṣeé kà. Bẹ́ẹ̀ tí Lọ́ọ̀tì ayé wa bá pínyà, tí Lọ́ọ̀tì ayé Abrahamu ò pínyà, kò lè ṣe kí ni, kò lè rí ìtọ́ni yẹn. Òun lọ́lọ́run ṣe sọ pé òun wá lọ́gànjọ́ òru, òun wá ẹni tí ọkàn ń fẹ́, òun ò rí. Òun lọ lópòópó, òun béèrè pé òun wá ẹni tí ọkàn òun fẹ́, kò rí. Ẹkún Jeremiah chapter 3, ó lóun wá ẹni tí ọkàn òun fẹ́, lóun ò rí. Torí pé tí Ọlọ́run bá wà nínú ayé wa, tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ pápá, àní gbọ́. Tọ́lọ́run bá tọ́ a sọ́nà, àní gbọ́. Ohun tí ta bá pín Lọ́ọ̀tì ayé wa níyà, mọ́mì, dádì, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Mo yẹ sọ fún alẹ́ kan, Lọ́ọ̀tì àkọ́kọ́, Lọ́ọ̀tì àwọn ìwà tá à ń wù tó ń bí Ọlọ́run nínú, ẹ já pé níyà. Àwọn ìgbésẹ̀ tá a ti gbé sínú Ọlọ́run dùn sí, ẹ já padà sínú pẹpẹ àárọ̀ tá a fi gbá Jésù. Àwọn ìwà Lọ́ọ̀tì tó, àwọn Lọ́ọ̀tì tá à ń bá rìn, àwọn Lọ́ọ̀tì tá à ń bá rìn, ó yẹ ẹ já pínyà pẹ̀lú wọn kí á lè wọnú ọdún tuntun pẹ̀lú kíni o, pẹ̀lú àánú. Mo sì gbàdúrà pé Ọlọ́run fúnra ṣe kí ni á dá sọ̀rọ̀ ayé wa. A máa fi àwọn àdúrà, a máa fi gbàdúrà. Wá di crossover, a máa tẹ̀ fi gbàdúrà gan. Lọ́ọ̀tì gbọ́dọ̀ bá wọnú ọdún tuntun náà, kò gbọ́dọ̀ bá wọ̀ ọ́. Àwọn ìwà yẹn ò gbọ́dọ̀ bá wọ ọdún tuntun. Ní program wa náà, second, third, fourth ni a gbọ́dọ̀ gbàdúrà. Ọdún 2022, májẹ̀mú tọ́lọ́run ní fún a gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ara gbọ́dọ̀ tù wá, a gbọ́dọ̀ ní ànító àtàníṣẹ́kù. That is promise of God for our life. Bọ́lá dẹ̀ ṣe ń bẹ bí ẹ̀mí ẹ̀ ń bẹ, the promise of God will fulfill in our life in the mighty name of Jesus Christ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún ayé wa ṣe, ẹ jẹ́ ká yẹra wò, ẹ jẹ́ ká wo àwọn ọ̀rẹ́ tá à ń bá rìn, àwọn ọ̀rẹ́ tá à ń bá rìn tó fògo fọ́lọ́ nínú ayé wa, tó lè pa síbi àdúrà.
You know that wash the cups?
Pa síbi tí wọ́n wà.
Try rinse out the cup good.
Àwọn ọ̀rẹ́ tá à ń bá rìn tó ìfẹ́ àyè gba ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wa, ẹ jẹ́ kí wọ́n níyà pẹ̀lú wa. Ọ̀rẹ́ tá à ń bá rìn tó yẹ pé tó bá délé wa, ẹ jẹ́ lẹ́jọ́ náà máa rò kí wọ́n máa sọ fún wa pé ẹ gbé báìbù, ẹ jẹ́ kàkẹ́, ẹ jẹ́ gbàdúrà. Ayé ò ń ṣe ọ̀rẹ́, Lọ́ọ̀tì ni wọ́n, wọn ò lè mú èèyàn tẹ̀síwájú. Àwọn ọ̀rẹ́ tó yẹ pé tó bá pè ẹ́, kò sí ọ̀rọ̀ kan tó ṣe kíní, ọ̀rẹ́ ẹlòmíràn náà máa sọ fún ẹ, Lọ́ọ̀tì ni wọ́n, ẹ pín níyà pẹ̀lú yín. Ẹ jẹ́ ṣe àtúnṣe àwọn ọdún tuntun lọ. Bí Abraham ṣe délé ìlérí, tọ́lọ́run dẹ̀ ṣèlérí fún, tó fún ní promise, ìṣẹ̀lẹ̀ ìlérí yẹn náà ó wà fún àwa ti àkókò yìí. Àwa ní Abraham àkókò yìí. Ìlérí náà gbọ́dọ̀ fà nínú ayé wa, ṣùgbọ́n gbọ́dọ̀ kọ́ pín Lọ́ọ̀tì ayé wa níyà.
Kí ìṣẹ̀lẹ̀ ńlá ìyanu yẹn kó tó ṣe kí ni o, kó ṣẹlẹ̀ nínú ayé wa. Ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa pín Lọ́ọ̀tì ayé wa níyà, a gbọ́dọ̀ gbàdúrà pé kọ́lọ́run kó ṣe kí ni o, kó láàárín ọ̀sẹ̀ gangan gangan, Ọlọ́run kó pín níyà nínú ayé wa. Òye sọ fún alẹ́ kan, tó bá ti ṣe tán, tó bá ti gbàdúrà yìí tán, ká lọ sínú fóònù wa, gbogbo àwọn tó ń bẹ nínú contact wa tó ń fògo fọlọ́run, ẹ pé ẹ yọ wọ́n kúrò. Yá wọnú ọdún tuntun pẹ̀lú kí ni o, pẹ̀lú àwọn ẹni bí ọkàn Ọlọ́run tó lè máa wúyé wa tẹ̀síwájú. Kì í ṣe àwọn tó máa máa fayé wa sẹ́yìn, kì í ṣe àwọn tó máa máa sọ̀rọ̀ tó máa máa bà wá nínú jẹ́, kì í ṣe àwọn tó máa máa pè wá tó yẹ pé ọ̀rọ̀ ìbàjẹ́ ìbànújẹ́ náà máa sọ nínú ayé wa. Tó náà a fẹ́ lọ síwájú Ọlọ́run, a fẹ́ lọ gbàdúrà. Ohun mẹ́ta la fẹ́ fi gbàdúrà. Àkọ́kọ́ ni pé kí ẹ̀mí mọ́ fúnra ẹ̀ kó ṣe kí ni o, ká lọ tún pẹpẹ ọkàn wa ṣe pẹ̀lú Ọlọ́run. Pẹpẹ ọkàn wa ká tún ṣe pẹ̀lú Ọlọ́run. Abraham náà padà sínú ìgbà tó kúrò ní Egypt tọ́lọ́run ò rán, ó tún pẹpẹ ọkàn ẹ̀ ṣe. Ó padà, ó dáná papa, ó dáná sínú pẹpẹ ọkàn ẹ̀. Lọ́tì ẹ̀mí tinú ara tinú ẹ̀mí, a gbọ́dọ̀ pọ́n níyà ìbínú ìjà sọ ni. Lọ́tì tara náà, a gbọ́dọ̀ pín níyà pẹ̀lú wa. Àwọn tá à ń bá rìn tó tẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ pọ́n níyà. Àwọn ogun tó ń bá wa ìrìnàjò náà, a gbọ́dọ̀ sọ fún Ọlọ́run pé àfẹ́ wọn kò gbọ́dọ̀ bá mi wọdún tuntun. Àwọn àdúrà tá a fẹ́ gbà nìyẹn. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú láti lọ gbàdúrà yẹn, abẹ́ ẹ̀kọ́ Bíbélì la wà, gbogbo wa ní kí ni o, ní tíṣà. Mo fẹ́ ká yọra kúrò nínú mùtì, ká ṣe kí ni o, ká dá sí nǹkan tí kí á lè ṣe kí ni o, ká lè jọ mú nǹkan gidi wọnú ọdún tuntun. Kí ni àwọn ẹ̀kọ́ tá a rí kọ́? Kí ni àwọn nǹkan tí ó lè ṣe kí ni o, tó lè ràn án lọ́wọ́? Ẹ jẹ́ ká dá sí, Ọlọ́run á ràn án lọ́wọ́. Praise the living Jesus. Mọ́mí Olúbànjọ, kí ni àwọn àfikún tá a lè fi kún fún wa? Mọ́mí Olúbànjọ láti London. Ẹ yọ ẹ kúrò nínú mùtì, ẹ wà nínú mùtì àgbọ̀ yín o.
Ok, mo ti yọ. Ní ọ̀rọ̀ tá a sọ ní ìta gbọ́ lẹ́nìí ni pé actually ẹ sọ fún wa pé ká má ṣe bínú, ká má ṣe gbàbínú láàyè, ká má ṣe máa ranra wa lọ́wọ́, ká má ṣe máa ranra wa lọ́wọ́, ká dẹ̀ má ká dẹ̀ má máa purọ́, torí pé nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yá rí bí Abraham bó ṣe jáde kúrò nílé bàbá ẹ̀, ẹni Ọlọ́run pín òun àti Lot níyà. Ìgbà tọ́lọ́run tó pín òun àti Lot níyà, ìlérí Ọlọ́run ṣe farahàn nígbèsí ayé ẹ̀. Tẹ́tẹ́lẹ̀ ìlérí Ọlọ́run ò ṣẹlẹ̀, kò farahàn nígbèsí ayé ẹ̀ nítorí pé kò gbọ́ràn. Ọlọ́run ní kó má, àmì ó mú Lot dání, ogun ayé ẹ̀ dẹ̀ wà ní ẹ̀.
Ọlọ́run dẹ̀ ní kó mú lọ́wọ́.
So a ní a gbọ́dọ̀, a ní gbogbo ìwà yẹn kò gbọ́dọ̀ bá wa dé inú 2022 yìí. Gbogbo ìwà tá a ní àti ìwà ìgbọ́ràn àti ìwà ká má ṣòótọ́ àti ìwà ká máa ranra wa lọ́wọ́, ká má lè dúró fún ìrírí Ọlọ́run. Tíyàn bá lọ síbi tí kò yẹ kí ó lọ, kò lè rí ìlérí Ọlọ́run, nítorí pé Ọlọ́run sọ pé kó lọ sí Canaan, ó forí lé Egypt. Nígbà tó ti dé Egypt náà ni wọ́n ti rí ìyàwó ẹ̀ tán fẹ́ gbà, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní purọ́. So káyọ̀pọ̀ wọ́n ti gba ìyàwó ẹ̀ nísìnyí ni májẹ̀mú Ọlọ́run kò ní ṣẹlẹ̀ nígbèésí ayé ẹ̀, ìlérí Ọlọ́run kò dẹ̀ ní ṣẹlẹ̀ nígbèésí ayé ẹ̀. So ẹni ohunkóhun tá a bá ń là kọjá, Egypt ni, so àjákulẹ̀ ni, àṣedànù kò dẹ̀ ni. So gbogbo wa yẹn la láti kò gbọ́dọ̀ bá wa dé 2022. So kí a padà sínú pẹpẹ Ọlọ́run Olódùmarè, ibi tí ó ti pè wá sí, ká má ṣe ran ara wa lọ́wọ́. Ọlọ́run ti fún olúkálùkù wa, ètò fún olúkálùkù wa ó yàtọ̀. Nígbà tí Abraham padà sí ìpínlẹ̀ rẹ̀, àánú Olúwa ṣẹlẹ̀ nígbèésí ayé ẹ̀, ìlérí Ọlọ́run dẹ̀ ṣẹlẹ̀ nígbèésí ayé ẹ̀. Ká padà sí ìpínlẹ̀ wa, a ti gba Jésù, níbi tá a ti gba Jésù yẹn náà ní ká padà sí. Ọ̀rọ̀ Ọlọ́run kò dẹ̀ ní lòdì nínú ìgbésí ayé wa.
Àmín o Jésù.
Á jẹ́ ẹgba, á jẹ́ ọ̀run fún ìgbésí ayé wa.
Amen.
Wípé kò sí ohunkóhun tá à ń là kọjá tí Ọlọ́run ò mọ̀. Ó yẹ kí Ọlọ́run kó gbọ́ ògo nínú ìgbésí ayé wa, kí a fi Ọlọ́run yangàn, ká fi Ọlọ́run yangàn nígbésí ayé wa, kí a má ṣe kí a ní pẹpẹ ìgbàlà tí Ọlọ́run ti pèsè fún wa, ká ní pẹpẹ, ká máa gbàdúrà kí ìlérí Ọlọ́run kó lè ṣẹ nígbésí ayé wa.
Ẹ ṣé mà.
Ẹ dẹ̀ tún sọ fún wa pé ibi pẹpẹ wa, ó gbọ́dọ̀ jẹ́ ibi tí Ọlọ́run ti pèsè fún wa, ká máa gbàdúrà, ká dẹ̀ máa wọ̀rọ̀ Ọlọ́run gbogbo wa, ká máa claim pé èmi ni mo wà right, èmi ni gbogbo ẹ̀, wípé Ọlọ́run ò fẹ́ gbẹ̀rẹ̀gà, Ọlọ́run ò fẹ́ ìbínú, Ọlọ́run fẹ́ ká rẹra wa sílẹ̀, ká dẹ̀ máa gbọ́ràn, ká rẹra sílẹ̀, ká dẹ̀ máa gbọ́ràn, pé tá a bá ń ṣe gbogbo yẹn, ìlérí Ọlọ́run á mú á wá sí ìmúṣẹ nígbèésí ayé wa. Wípé so ká létí àwọn ọ̀rẹ́ wa, àwọn ọ̀rẹ́ tó ní bá wa, tí kò yẹ ká máa tó máa fa lọ́ọ̀tì nígbèésí ayé wa, ká delete wọn, ká má ṣe bá wọn rìn. Fd sọ̀rọ̀ Jeremiah 29, èrò tí Ọlọ́run ní fún wa, èrò rere ni. So ká yẹra wa wò wípé so ká má ṣe lọ sí Egypt mọ́, ká gbogbo wa ká kíyèsí gbogbo wa tó wà ní ọwọ́ wa. Wípé Abraham farabalẹ̀. Tí Abraham bá farabalẹ̀, tó bá gbéraga àbẹ tó bá lójú kòkòrò, ibi tó mú yẹn kò ní mú. Tó ìgbà tó farabalẹ̀, ìlérí Ọlọ́run ṣe wà nígbèésí ayé ẹ̀, tọ́lọ́run dẹ̀ mú dé ìlérí àti májẹ̀mú tọ́lọ́run dá fún, tó dẹ̀ mú ṣẹ nígbèésí ayé ẹ̀. So nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wa nìyẹn. Ẹ yẹ tún sọ fún pé ká ní ìtẹ́lọ́rùn, ká rẹra sílẹ̀, ká má ṣe gbéraga, ká dẹ̀ gbọ́ràn, kí májẹ̀mú Ọlọ́run kó wà nígbèésí ayé wa.
Ẹ ṣé mà.
Amen.
Thank you, ma.
Yes, ma.
More anointing, ma.
Amen.
Gbà lórúkọ Jésù. Ọ̀run
Amen. Amen.
Jesus' name.
Amen.
Sísá Ṣeun.
Amen.
Sísá Ṣeun, ọ̀yá, kí ni àfikún?
Yes, ma'am. Yeah, nígbà tẹ́ fi ń sọ̀rọ̀ yẹn, mo rántí those days yẹ pé a máa wà ní church tó yẹ pé a máa wà moved by the word of God, tó yẹ pé most times tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run tó máa slay ọkàn wa.
Bẹ́ẹ̀ ló máa wọnú.
Tó yẹ pé bọ̀ nísìnyìí, ẹlòmíì gan sef, kí church parí, kí church parí, kó máa lọ, ká máa lọ lé ní gbogbo wa ń rò ń sìn. Nobody tó really ní time ń pé okay, deep word of God and those things. Mo rántí those days nígbà tí à ń dàgbà, evangelism was something that was very easy. Jáde, gbogbo gbàgbọ́ téèyàn gbà yẹn, but bóyá for modernization or whatsoever, ó ti gbé gbogbo ẹ̀ kúrò lọ́kàn wa. For us to even tell the other person pé Jesus loves you, ó jẹ́ problem. Probably bóyá torí pé environment tàtú wà tàtú wò pé ká má lọ ṣe kọjá àyè wa, kó má sọ pé èèyàn ń kọjá àyè, èèyàn mind the business ẹ̀, ló tún jẹ́ kí mo rántí pé Sister Deborah máa ń ṣe nǹkan which I thought I was going to adopt too. Ó ní tóun bá rí èèyàn lọ́nà, òun lè fún ní $5, $20. Wọ́n máa ṣe ń fún ní owó yẹn, wá sọ pé Jesus loves you. Ó lè jẹ́ homeless ni àbí whatever. Á dẹ̀ fún yàn náà pé I give you this, Jesus loves you. I make sure pé ó drop ọ̀rọ̀ yẹn pé Jesus loves you. That's the principle I have decided I'm going to adopt. Ní pé okay o, bó ti jẹ́ pé environment ta wà, ó jẹ́ environment jẹ́ pé ó wà restrictive bákan. Mo lè ṣe $5 kó pọ̀ rẹpẹtẹ sọ́wọ́ tí bá rí àwọn èèyàn lọ́nà, bóyá especially àwọn tó jẹ́ pé wà lẹ́gbẹ̀ẹ́ títì. Give it to them, and while you are giving it to them, you are telling them that Jesus loves them. And kéèyàn dẹ̀ fi style, kéèyàn tún fi chip ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé wọn. Secondly, nǹkan tí mo tún rí dìmọ́ ní nǹkan tẹ́ ẹ sọ fún audit, fún pé fóònù èèyàn yẹn, àtàná báyìí ni mo ti ń audit fóònù mi. Mo ní mò ń audit ara mi. Àwọn kan wà tó yẹ pé wọn gbọ́dọ̀ bá mi wọ 2022. So far, mo ti fẹ́ delete tó 100 lórí fóònù mi.
Mo sọ fún ọ̀rẹ́ mi kan, mo ní kò ń ṣe pé kó eyín kọ̀ pọ̀ ṣá, kó má wúlò. Bó ju méjì lọ, kó bá ṣáà ti ṣe jẹran. So it's not just having them so much, at the end of the day, kó jẹ́ burden sáyé èèyàn. So I started auditing myself, auditing my phone. Àwọn èèyàn wo ló jẹ́ bí Lot láyé mi tó jẹ́ pé they must not go with me into 2022, and I started deleting them. So mo ní and I must finish everything torí contact mi pọ̀ díẹ̀, and I must make sure I delete àwọn tó jẹ́ pé wọ́n wà lórí fóònù mi, tó wà lórí ayé mi, tí wọ́n add progress sáyé mi.
Ẹpọ́n tí ń dákun.
Yeah, tó jẹ́ pé wọ́n tún dákún ṣòro ni. So that is what I have started doing látànà. And for the old time religion tó jẹ́ pé a ti ta ti sọnù, mo pray pé Ọlọ́run máa ràn wá lọ́wọ́ láti padà sí our first love in Jesus' name.
Amen.
Amen.
Thank you. God bless you.
Amen.
Sister Bímpé.
Yes, ma'am. Mommy, Láfikún sí nǹkan tẹ́ ẹ sọ.
Àfikún, àfikún.
Ẹ sọ nípa Lot tí Abraham tó dìmú, tó fa ìfàsẹ́yìn sí ìrìnàjò ẹ̀, tó jẹ́ kó dé, kó tẹ̀ mọ́ kó jẹ́ fi débi tó ń lọ gan. Ẹ dẹ̀ wá sọ wípé nípa àwọn ọ̀rẹ́ náà tá a máa ń dìmú tó yẹ kó wọ̀ ní impact nínú ayé wa, pàápàá jùlọ lórí fóònù wa, ká gbìyànjú ká delete wọn. Àfikún tèmi fẹ́ rí sí ni wípé ìgbà míì kò ń ṣe àwọn èèyàn gan ní Lot ayé wa, ìwà tá à ń wù náà, àwọn ìwà kan wà nínú ayé wa tó yẹ ká fi sílẹ̀
Jẹun mo sọ nípa ẹ̀ náà.
tí a sì dì mú, tó yẹ pé ó ń fa ìfàsẹ́yìn sí ìrìnàjò ayé wa, tó jẹ́ ká lè tẹ̀síwájú. For instance, unforgiveness ẹyọ kan ni, ká má lè dáríjì ẹni tó bá ṣẹ̀ wá, ká máa mú ẹni yẹn sínú. Ṣé yé yín, mummy? Ìgbà míì ó máa fa ìfàsẹ́yìn.
Ìyẹn ló tẹ Ìyẹn ló worse jù nìyẹn.
Ó máa fa ìfàsẹ́yìn sí progress láti pé ká dé ilẹ̀ ìlérí.
Ayé.
And also ìgbà míì wà yẹ pé tọ́lọ̀ bá tí wọ́n bá béèyàn sọ̀rọ̀ pé, "Ah, lágbájá, ìkan báyìí má ṣe for this period," a sì máa ṣàìgbọ́rọ̀, a sì máa ṣe, tó yẹ pé òun ló ń fa ìfàsẹ́yìn tó yẹ ká sún síwájú síbi tọ́lọ́run fẹ́ ká dé. Based on my own experience, ó nígbà kan tó ní pé kí n má gba anything téèyàn bá ti fún mi, kí n má kó dání. Mummy náà máa rántí anything tó bá tó yẹ pé èèyàn tó fún mi láti ibì kan tó yẹ pé mo ti ń face battle yẹn, I shouldn't move with it nígbà tí màá kó kúrò nílé tí mò ń gbé. But ẹ mọ̀ pé nígbà míì àwa gan àtẹ̀wá mọ̀. Not of recent, mo wá ṣèwà discover pé uniform tí mò ń wọ̀ lọ síbi iṣẹ́ tí mo ti ní problem lójoojúmọ́, ìkan nínú member ṣọ́ọ̀ṣì yẹn ló fi ní material tí mo fi rán uniform yẹn.
Jesus.
Uniform yẹn dẹ̀ wà nílé. Gbogbo nǹkan tí mo kó kúrò church ní church yẹn ní tó yẹ pé wọ́n fún mi bí ẹ mo ti sọ gbogbo ẹ̀ nù, but uniform yẹn dẹ̀ wà nínú ẹrù mi. Ẹ dẹ̀ wo gbogbo time tí mo fi ń battle pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ọjọ́ tí mo lọ síbi iṣẹ́ yẹn tí mo resume, the following day mo wọ scrub lọ. The following day mo ní màá wọ uniform tí mo rán. Tí mo ṣe wọ uniform yẹn, lè believe pé that same night kọ́nà ṣe gbé revelation èèyàn tó jẹ́ leader church yẹn wá sí ìran mi again nìyẹn. Mo ní ẹni yóò dẹ̀ mọ ibi tí mo wà, tí mo wà. Mo ní definitely there is something tó ń link tó yẹ pé àmì wọn tó ń lò. Mo kàn lò yẹn as instantly ìgbà tí mo describe pẹ̀lú ọkọ mi pé, "No, go and throw them away." So uniform yẹn, instantly mo kàn lọ ju méjèèjì ni pé out of sight is out of mind, tí bá ti rí mi ní wọ̀. So àwọn nǹkan mi wà jẹ́ pé ó wà ní ayé wa, ìgbọ́rọ̀, but àìní ìjìnlẹ̀ dáadáa sáwọn ọ̀rọ̀ yẹn kò ń jẹ́ ká lè mọ, ká lè gbé ìgbésẹ̀ yẹn into fullness. Ṣó yé yín? So kò ń ṣe pé bóyá àwọn èèyàn nìkan, àwọn èèyàn kan wà ní ayé wa ṣe sọ lóòótọ́ mọ́ mi pé tó ń fa ìfàsẹ́yìn bọ̀, àwọn ìwà tá à ń wù gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara náà, àwọn ìwà kan wà ní ayé wa tó pa ní láti fi sílẹ̀, tí kò yẹ kó bá wa lọ síwájú, tí kò yẹ ká gbé dání láti tẹ̀síwájú. So àfikún tèmi nìyẹn.
God bless you, ma.
Amen, ma.
Ẹ bá rí àwọn ọ̀rọ̀ ìwà tẹ̀sán báyìí ẹ̀ tí join ìwà ń gbà ẹ̀ náà, èmi náà ti mention ìbínú, aṣọ agídí, ìgbéraga, àìlè kóra ẹni níjàánu, támì dànù. Bóyá ẹ̀ tí ìjọ yẹn gbàgbé náà ni mo ti sọ pé kò gbọ́dọ̀ bá a wọnú ọdún tuntun.
Tá bá dẹ̀ wọnú ilé wa náà, a gbọ́dọ̀ clear ẹ̀ gẹ́gẹ́ bí àfikún yín náà. A gbọ́dọ̀ gbàdúrà pé, "Olúwa, tọ́ mi sọ́nà. Kí ló ń bẹ nínú ẹrù mi? Kí ni mo dì mẹ́rù jẹ́ pé ogun ni? Olúwa, tó ṣí mi lójú sí i." Ẹ bá wo ìyá kan sí ìgbà mo wà Nàìjíríà, mo kàn gbàdúrà ẹ̀ náà ni. Àṣẹ ẹnìkan gbé ọ̀dọ̀ wa, ó ti kúrò lọ́dọ̀ wa, ó lọ síbòmíràn, ẹrù ẹ̀ dẹ̀ wà nínú ilé wa. Èmi tí mò ń sin Jésù, àṣé ó kógùn sínú gbogbo ìsàlẹ̀ báàgì ẹ̀. Àwọn Lọ́ọ̀tì wà nínú ilé wa. Ẹ̀yin ẹ̀ ṣáà sọ pé nǹkan kan wà nínú ilé tó ń dé èèyàn lọ́wọ́. Màá ní kí la mi ò ní kankan nínú ilé. Nígbà tó lọ́ọ̀ máa yọ mí tí mo ní kọ́ lọ́ọ̀ kó tọ́ mi sọ́nà, òrùn wá ràn jẹ́ múnà brọ́dà tó tẹ̀ gbé báàgì síbì láti jẹ́ ẹjẹ́ ń bá sáṣọ ẹ̀, ó lè lọ tutùtù. Nígbà tí màá gbé, mo gbé ní síta tí mo dá aṣọ sílẹ̀ báyìí, tẹ́ bá rí àwọn oògùn ọṣẹ oríṣiríṣi tó kó sálẹ̀, ẹ wo nǹkan tí èèyàn bá gbélé. Ọpẹ́lọpẹ́ mi mọ́, torí mo ọpẹ́ mi mọ́ ló darí mi láti lọ sáṣọ yẹn ká tó kó gbogbo ẹ̀ dànù pé Lọ́ọ̀tì lélẹ́yìí máa jẹ́ nílé èèyàn. A gbọ́dọ̀ ṣàkíyèsí, a gbọ́dọ̀ mú gbogbo nǹkan tó lè jẹ́ Lọ́ọ̀tì. Tẹ́ bá January bẹ́ẹ̀ bó ṣe wà bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá rí i pé àwọn kan tó ń súnmọ́ mi, bóyá wọ́n ní ọ̀rẹ́ kù, máa ra káàdì, máa pe gbogbo wọn ní, máa kí gbogbo wọn ní kọ̀ọ̀kan, àtẹni tó tẹ̀ lóun bínú, àtẹni tó bínú. Nígbà tó bá ti kí wọn wá tà, ẹ kú ọdún, ẹ kú ìyèdún kankan. Mo ti clear every heart mi, torí pé wọ́n sọ pé ó láì jẹ́ pé a ní, ó ní a gbọ́dọ̀ ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Mo máa ń ṣẹ́rì sọ̀rọ̀ yẹn, Hebrew 12:14. A gbọ́dọ̀ ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Ó láìsí èyí, a lè rí Ọlọ́run. Ó ní tí ọ̀nà bá wọn Ọlọ́run á mú kí àwọn ọ̀tá kó bá wà ní àlàáfíà. That is Romans 16:7. Ó ní a gbọ́dọ̀ jẹ́ kí ohun kọ̀ọ̀kan kan kó ṣe kí ni o, kó wà nínú ọkàn á sí ẹnikẹ́ni. Ìgbẹ́ ẹni Lọ́ọ̀tì ṣe kí ni o, ló pínyà nínú ayé wa. Ẹlòmíràn, gẹ́gẹ́ bí sísà mi sọ, ẹlòmíràn ní ọ̀tá rẹ̀. Kí ni Lọ́ọ̀tì ayé wa? Òun lòdì pẹ̀lú eléyìí, òun lòdì pẹ̀lú tọ̀hún. Wọ́n kọ́ ní Bible sọ ní ọjọ́ kan ní fellowship ní àwọn Nàìjíríà, lẹ́sẹ̀kẹsẹ̀ tó ní ká béèrè fún ìdáríjì ẹni tó ṣe àkádáríjì, ó máa kàn dé wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó dẹ̀ ń sọ fún mi, ó dẹ̀ ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé láéláé òun ò ní dáríjì. Ah, ah. Lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ló ní láéláé òun ò ní dáríjì. Gbà tá a wá ṣe tán, mo ṣe wá pè sẹ́yìn, mo ṣe àdírẹ́sẹ̀, mo ṣe bá sọ̀rọ̀, mo ṣe ìfitẹ̀mí ṣe sample. Mo ní, wo lágbájá, ó ṣẹ̀ mí, fúnra mi mo lọ bá lọ́fíìsì, mo lọ kí. Eléyìí ṣe fúnra mi, mo lọ bá lọ́fíìsì, mo lọ kí. Mo ní tó àwọn ohun náà dẹ̀ ṣẹ̀ mí o, mi dẹ̀ torí pé ó ṣẹ̀ mí, torí pé tí bá dáríjì wọn, kí n pè wọ́n, wọ́n máa dé mi lọ́wọ́ láti tẹ̀síwájú. January wẹ́ẹ̀ mo tẹ̀ ṣe birthday 60 years mo wà Nàìjíríà. Ẹni tó jẹ́ pé ọkọ sísá mi tó tẹ̀ pé ó gbọ́ pé òun fẹ́ ṣe birthday, kò tẹ̀ sọ pé òun rí mi. Fúnra mi mo ṣẹ̀ tí pé lágbájá, ó ṣé ó máa lóò gbọ́ pé mo ṣe birthday, ò tẹ̀ kí mi. Kí nǹkan tó wà nínú ọkàn ẹ̀ kó lè ṣe kí ni o, kó má bàa dènà tèmi. A nílò láti ṣàtúnṣe nínú ẹ̀mí. Òun ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan, nínú ẹ̀mí, nínú ara, kí lọ́ọ̀tì ayé wa kó má bàa wọnú kí ni o, ọdún tuntun.
Ẹ mo bí ní question kan. So tó bá níyàn kan tó jẹ́ pé, for example nsìn, bẹ́ẹ̀ ṣe sọ pé kéèyàn bẹ̀ yẹn, téèyàn bá bẹ̀, téèyàn sì make different ways láti apologize, tó kọ̀, tó ṣàtọ̀ pé ó fàdà bí bá ó fi kíní kan kọ́ rí, so kí lèèyàn máa wá ṣe?
Yes, my dear. Simple nìyẹn. Àpò ìwé mọ́ náà sọ nínú ìwé Jacob náà ni, níta bá rẹ ẹnikẹ́ni tó bá ṣẹ̀ wá, ó ní ká pè é. Ó ní tá bá pè é láìpẹ́, ó ní ká pè é. Ó ní tó bá gbọ́, ó ní ká pè é sí àárín àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ó tí ìránṣẹ́ Ọlọ́run bá bá sọ̀rọ̀, tó bá gbọ́, ó ní kó fi sílẹ̀ pé kìyẹn ti ṣe kí ni, ó ti di kèfèrí. Yes, kí ọkàn tiwa ti clear. Tọkàn tiwa bá ti clear, àwa ti ṣe kí ni o, á ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Àti wẹ̀ mọ́.
Yes, kọ́kàn tiwa ti clear pẹ̀lú ẹni tá a máa ṣe kí ni, ká lè rọ́nà lọ. Ṣé nǹkan tí mo sọ yé? Ọkàn tiwa ni kó clear pẹ̀lú ẹ̀.
Ok, ó ti yé mi bẹ́ẹ̀ yẹn.
James náà ló wà orísun ẹ̀ṣẹ̀. Ó ní kí ọkàn tiwa kó ti ṣe kí ni, kó ti clear pẹ̀lú ẹ̀ ní kí ni ní tiwa. Gbogbo ohunkóhun tó ń lè kó máa ṣe yíyan ṣe kí ni o, pọ̀pọ̀ àmọ́ àwa gbọ́dọ̀ fi sínú mọ́. A gbọ́dọ̀ fi sínú mọ́, a gbọ́dọ̀ jẹ́ kí ọkàn tiwa kó ṣe kí ni o, kó clear pẹ̀lú ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé, sísà mi?
Ó yé mi.
Ẹ̀hẹ́n, ẹ̀yin ti pé ìdílé tẹ́ ń bá dẹ̀ pé tẹ́tí bẹ́ẹ̀ yẹn, ó ti kúrò lọ́kàn yín.
Ẹ má rí pé ẹni tó ṣẹ̀ yín mọ́, ẹ má rí gẹ́gẹ́ bí ọ̀tá yín mọ́. Gbogbo nǹkan tó bá dẹ̀ kó tó bá dẹ̀ ṣe, ó ti kú pẹ̀lú kíni o, pẹ̀lú Ọlọ́run. Òun ló ṣe sọ pé tá a bá ti pe àwọn èèyàn sí, tá a bá ti lè clear pẹ̀lú wa, tá a bá ti pè wọ́n sí, tá a bá ti kí wọn, kí ló ṣẹlẹ̀ tó bá tẹ̀sán àṣọ́rọ̀ yẹn ló ń bí inú, ẹ má bínú, èṣù ni, Sátánì ni, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. Èmi ti gbàgbé ẹ̀, mo ti bá tèmi lọ. Tó bá dẹ̀ fi sínú ọwọ́ ẹ̀ ló kù sí. Mo fún wa ní sample náà rí bíbá ní through Pastor Olúkọ̀yà ni mo ti gbọ́ ẹyin, mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Wọn lẹ́ni tó ń pẹ̀lú ọ̀rẹ́ ìṣọ́ lọ serve, mo ti sọ dáadáa bíbá yìí, tó lọ serve ní north, ọ̀rẹ́ ẹ̀ ló parọ́ mọ́. Nígbà tó ń dẹ̀ tọ́rọ̀ dẹ̀ máa ṣe kí ní tọ́rí pọ̀ parọ́ mọ́, ọ̀rẹ́ dẹ̀ ti bẹ̀ pé kó má bínú, ọ̀rẹ́ ti gbàgbé ẹ̀. Òun tó ń parọ́ mọ́ bó ṣe dì sọ́kàn nìyẹn. Wọ́n serve, wọ́n padà sí náà sí ẹ̀yìn Èkó. Ọ̀rẹ́ fúnra ẹ̀ tó parọ́ mọ́, ó ti ríṣẹ́, ó ti ní ọkọ, ó ti bímọ. Òun tó parọ́ mọ́ tó dì mú sínú, odindi 5 years ó wà lójú kan. Àánú tó kọ̀ rí gbà ló lọ sí program Pastor Olúkọ̀yà níjọ́ ẹ̀ tí yẹn ní ó wá rí òun á ní kò gbọ́ olè lórí lọ́lọ́run sọ pé ẹnìkan wà nínú ẹ̀ tó dáríjì. Good 5 years ló fi ṣe ayé rẹ̀ torí àìlè dáríjì ni. Àìlè dáríjì ni máa ń mú èèyàn wà lójú kan. Ìgbà yẹn ló ṣe sọ pé ẹni báyìí báyìí, ẹni tó dẹ̀ tó ṣẹ́ dẹ̀ nìyẹn ti gbàgbé, òun tẹ̀ fi sínú. Àìdáríjì ni máa ń mú èèyàn kó wà lójú kan, kò ń jẹ́ kéèyàn tẹ̀síwájú. Wọn nígbà tó ṣe gbàdúrà fún tó dáríjì lédì yẹn ló tó lọ. Mídélé ẹni tó máa pè yẹn pàápàá náà fúnra wa àti sọ náà kàn ẹ́ pé a ṣe kí ni o, a ti dáríjì tọkàntọkàn, ká lè ṣe kí ni, ká lè ráyè lọ. Ta ló wà nínú ọkàn? Ta ló ṣẹ̀ wá? Kò sí ẹ̀ṣẹ̀ náà tó lè ṣẹ̀ wá. Wọ́n ṣẹ̀ Jésù ní ẹ̀ṣẹ̀ tó jù yẹn lọ. Ẹ wo ẹni tó ṣe ọ̀gá ẹ̀, tó jẹ ọ̀gá ẹ̀ ní 10,000. Ọ̀gá ẹ̀ béèrè 10,000 lọ́wọ́ ẹ̀. Nínú Báíbù náà ló wà ní Mátì. A lè ráyè láti lọ sí ẹ̀tọ́ àkókò wa. Ó béèrè 10,000 lọ́wọ́, ó dẹ̀ bẹ̀ pé kó ṣàánú fún òun òní. Ọ̀gá fi sílẹ̀. Ó dé wájú rẹ́ni tó jẹ́ òní 1,000 péré. Ẹ wo 10,000 sí 1,000. Òun yẹn lòun òní, ó dẹ̀ lọ sọ sínú túbú. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà lọ́nà fẹjọ́ sùn ọ̀gá ẹ̀. Kí ni ọ̀rọ̀ yẹn túmọ̀ sí nínú ayé wa? Jésù Kristi fúnra ẹ̀ á ṣe ẹlẹ́ṣẹ̀ 10,000. 10,000 ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ lájọ́ tó ti bí wa. Ẹ̀wẹ́ tó ṣe ẹlẹ́ṣẹ̀ ẹyọ kan 1,000 péré, a kọ̀ láti dáríjì. Nígbà tọ́lọ́run bá lè dáríjì wá ní ẹ̀ṣẹ̀ 10,000 táwa ṣe Ọlọ́run láti ìgbà tó ti bí wa, ẹ̀ṣẹ̀ láti inú ìyá, mélòó mélòó lẹni tó ṣẹ̀ wá? Ẹ jẹ́ á dáríjì wọn ká lè lọ. Ó máa ń tilẹ̀, tí èèyàn bá lè dáríjì, ó máa ń tilẹ̀kùn mọ́ ire ni lọ́ọ̀tì ni. Ọlọ́run ràn án lọ́wọ́. Àánú Ọlọ́run ní fi wá sílẹ̀. Praise the living Jesus.
Hallelujah.
Má lọ gbàdúrà. Deborah, ṣó ní àfikún? Deborah àbẹ̀wò àbíṣẹ́.
Rárá mà, rárá mà, rárá mà.
Ṣó ní àfikún mà?
Rárá mà.
Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Mọ́mí Bọ́lájí tábà béèrè lọ mú tara wọn. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run ká lọ bẹ̀bẹ̀. Àkọ́kọ́ ni pé Olúwa fún mi ní ẹ̀mí ìgbọràn láti padà sínú ìfẹ́ àárọ̀. Nígbà tí Lọ́ọ̀tì gbọ́ràn, tí Abraham gbọ́ràn tó padà sí ìfẹ́ àárọ̀, lọ́lọ́run tó ṣe kí ni o, ló tó bùkún fún.
Àmín Jésù.
Olúwa fún mi ní ẹ̀mí ìgbọ́ràn pípé.
Ìgbọràn sí ìfẹ́ àárọ̀.
Ẹ jẹ́ kó gbà báyìí, ẹ jẹ́ kó sọ fún Ọlọ́run: Olúwa, àwọn ìwà olóṣì bẹ nínú ayé mi, àìgbọ́ràn ni, ìbínú ni, àìlèdáríjì ni, agídí ọkàn ni, ìgbéraga ni, ìkórìíra ni, ó bá kórìíra ẹnìkejì tọ́lọ́run dá gẹ́gẹ́ bí ẹwà wa, ẹ̀ṣẹ̀ ni.
Ìgbéraga ni.
Olúwa, fa àwọn ìwà tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé mi. Gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí Lọ́ọ̀tì, àwọn ìwà tó dúró gẹ́gẹ́ bí Lọ́ọ̀tì, Olúwa fà á tu nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Ẹlòmíràn ìjà ni, ẹlòmíràn tiẹ̀ ní respect ọkọ, kò ní respect ìyàwó. Olúwa fà á tu tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé mi. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, tá a bá rí gbogbo ìwà Lọ́ọ̀tì nínú ayé mi, ìbínú ni, agídí ọkàn ni, ìgbéraga ni, asọ̀ ni, àìlèdáríjì ni nínú ayé mi, nínú ayé àmọ́ mi tó dúró gẹ́gẹ́ bí Lọ́ọ̀tì, Olúwa fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Mi ò fẹ́ kó bá mi wọdún tuntun. Olúwa palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi, fà wọ́n tú. Mo fẹ́ wọnú ọdún tuntun pẹ̀lú ọkàn kékeré, pẹ̀lú gbogbo ènìyàn. Mi ò fẹ́ ní ìkùnsínú sí ẹnikẹ́ni. Mi ò fẹ́ káwọn ọmọ mi ní ìkùnsínú sí ẹnikẹ́ni. Gbogbo tó lè jẹ́ Lọ́ọ̀tì nínú ayé mi, nínú ayé àmọ́ mi, àwọn ìwà ipá mi, fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Olúwa, fà wọ́n tu. Àìgbọ́ràn ní, fà wọ́n tu, fà wọ́n tu, fà wọ́n tu. Ẹ ṣáà kọ́ pé ohunkóhun tó yẹ Ọlọ́run bá gbé, á máa fà tú ti gbogbo tí gbogbo. Olúwa, fà tú kúrò nínú ayé àmọ́ mi. Olúwa, fà tú bẹ́ẹ̀ ṣe ń fà tú. Olúwa, dáná sun. Ẹ̀mí mọ́ finá jó, ẹ̀mí mọ́ finá jó, ẹ̀mí mọ́ finá jó, ẹ̀mí mọ́ finá jó. Ẹ yá máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, fọ ọkàn mi mọ́, fọkàn ọmọ mi mọ́, fọkàn mi mọ́, fọkàn ọmọ ọkọ máa yá mọ́. Olúwa, fọkàn wa mọ́, sọ wá di, sọkàn wá di mímọ́. Ọkàn tó bá mọ́ ni Jésù lè wọ ọbẹ̀. Olúwa, sọkàn wá di mímọ́, sọkàn mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù, fọ ọkàn mi mọ́. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, Olúwa, dáná ọ̀tun sínú ọkàn mi, iná ìgbàlà ọ̀tun, pẹpẹ ìgbàlà mi. Olúwa, jẹ́ Olúwa sọ́ diná. Jẹ́ kí iná orí pẹpẹ kó sọ̀kalẹ̀ sínú pẹpẹ ìgbàlà ọkàn mi. Ọkàn wa ní pẹpẹ ìgbàlà, ọkàn wa ní pẹpẹ, pẹpẹ tó lòun lè máa gbé, kì í ṣe pẹpẹ inú ṣọ́ọ̀ṣì, ọkàn tiwa gángan, tẹ́ḿpì Ọlọ́run alààyè là ń ṣe. Olúwa, dáná ọ̀tun ìgbàlà sínú ọkàn mi. Jẹ́ kí iná ìgbàlà kó máa jò lọ́tun. Mo fẹ́ fi ọkàn ìgbàlà, iná ìgbàlà ọ̀tun, mo fẹ́ fi wọnú ọdún tuntun. Dáná ìgbàlà ọ̀tun sínú ọkàn mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ
Ọlọ́run Olódùmarè, Jésù.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ń béèrè fún iná ìgbàlà ọ̀tun dá sínú ọkàn mi.
Dáná ìgbàlà sínú ọkàn mi.
Iná ìgbàlà ọ̀tun dá sínú ọkàn mi.
Iná ìgbàlà sínú ọkàn mi.
Iná ìgbàlà ọ̀tun dá sínú ọkàn ọmọ mi. Tí iná ìgbàlà ọ̀tun bá ń tàn nínú ọkàn wa, a lè ní ẹ̀mí ìdáríjì. Ẹ̀mí iná ìgbàlà ọ̀tun, Olúwa, jọ̀ọ́ máa jò nínú ọkàn mi, jẹ́ kó máa jò nínú pẹpẹ mi. Olúwa, mo fẹ́ jẹ́ kí pẹpẹ mi kó dínà. Olúwa, sọ pẹpẹ ọkàn mi dínà. Kí ẹgbẹ́ ọkàn mi tí màá máa dájọ́ ọmọdé tàgbà, tí mi ò ní fẹ́ ẹnikẹ́ni sínú. Ẹ gbàdúrà yẹn. Pẹpẹ náà tún, Olúwa, dá sínú ọkàn mi tí màá máa ṣe kí tí màá máa gbọ́ràn sí àṣẹ ẹ̀yin Ọlọ́run, tí màá máa rẹra mi sílẹ̀ níwájú ẹ̀yin Ọlọ́run, tí mi ò ní jọra mi lójú, tí mi ò ní hùwà ẹ̀ṣẹ̀ máa máa jìnnà sí mi. Olúwa, dáná pẹpẹ sínú ayé mi. Ẹ gbàdúrà yẹn. Tí iná ìgbàlà ọ̀tun bá ń jò nínú ọkàn wa, àdáríjì tó ṣẹ̀ wá, àní bínú sí ẹnikẹ́ni, àní ayọ̀ pẹ̀lú gbogbo ènìyàn, àní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Olúwa, dáná ìgbàlà ọ̀tun sínú ọkàn mi tí màá fi ní ìlà àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, tọmọtọmọ, tílétílé mi, tí ayọ̀ máa máa kún pẹ̀lú gbogbo ènìyàn, tí mi ò ní máa robi sí ẹnikẹ́ni. Olúwa, dáná ìgbàlà ọ̀tun sínú ọkàn mi. Iná ìgbàlà ọ̀tun dá sínú ọkàn ọmọ mi, dá sínú ọkàn mi, dá sínú ọkàn mi. Jésù Kristi Olúwa wa, amen. A ó sọ fún Olúwa, bẹ́ ṣe tún pẹpẹ ọkàn mi ṣe. Olúwa, nígbà tí Abraham tún pẹpẹ ọkàn ẹ̀ ṣe tó padà sọ́dọ̀ èèyàn Ọlọ́run, ẹ sọ di alábùkún fún, ó ní ànító àtàníṣẹ́kù. Mo ṣe ń tún pẹpẹ ọkàn mi ṣe lọ́lọ́ báyìí. Olúwa, bẹ́ ṣe bùkún Abraham, Olúwa, bùkún mi lọ́pọ̀lọpọ̀. Màkàórí kẹsìmà, ẹ jẹ́ kó gbàdúrà ẹ̀ka tó gba ọgbọ́n ìlérí Ọlọ́run yẹn papọ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, gbogbo àwọn Lọ́ọ̀tì tó ń bá mi rìn àjò, gbogbo àwọn Lọ́ọ̀tì tó ń bá mi rìn àjò, gbogbo àwọn Lọ́ọ̀tì ọ̀rẹ́ tó bá mi rìn àjò, gbogbo àwọn Lọ́ọ̀tì tó yẹ kó bá mi rìn àjò, ìpọ́njú ni, àìní ni, ogun ni, àìsàn ni, ẹgbẹ́rún Olúwa, mo fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé mi. Ó yẹ ìfàtú. Àti kọ́ sọ̀rọ̀ lórí Lọ́ọ̀tì ti ẹ̀mí, ẹ jẹ́ sọ̀rọ̀ lórí Lọ́ọ̀tì ara. Gbogbo Lọ́ọ̀tì tó ń bẹ nínú ayé mi tó bá mi rìn àjò, gbogbo Lọ́ọ̀tì àṣedànù, àṣeìrí, àìsàn, ogun, àgàn, ìpọ́njú, kí lẹ̀ dúró ṣe? Ẹ lè bá mi wọnú ọdún tuntun. Ó yẹ pínyà pẹ̀lú mi bí Lọ́ọ̀tì ṣe pínyà pẹ̀lú Abraham. Ọkọ láṣẹ ni ẹ lọ àṣẹ iná orí iná tó ti ń jò lórí pẹpẹ wa. Ó yẹ pínyà, ọmọ Lọ́ọ̀tì tiẹ̀, ó yẹ máa pọ́n níyà. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Lọ́ọ̀tì wo ló ṣì ń bẹ nínú ayé mi? Lọ́ọ̀tì wo ló ṣì ń bẹ nínú ayé àmọ́ mi? Lọ́ọ̀tì wo ló ṣì ń bẹ nínú iṣẹ́ ìránṣẹ́? Ó yẹ gbọ́rọ̀, ó yẹ máa pínyà. Màkà orí kẹsí orí kẹsí màkà orí kẹsí mà. Gbogbo ohun tó fi Lọ́ọ̀tì àgàn, ìpọ́njú, àìní, ogun pé, ó yẹ pínyà pẹ̀lú mi, ẹ pínyà pẹ̀lú àmọ́ mi. Gbogbo ohun tó fogun Lọ́ọ̀tì pé, ó yẹ máa pínyà, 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 ó yẹ máa pínyà. Màkà orí kẹsí orí kẹsí mà múrí kẹsàrí kàórí kẹsàntà kọ́rí kẹsí mà. Lọ́ọ̀tì àfàìtó, Lọ́ọ̀tì ogun, àìsàn, ìdààmú, ó yẹ ẹ pínyà pẹ̀lú mi, ẹ pínyà pẹ̀lú àmọ́ mi, ẹ pínyà pẹ̀lú ẹnìkankan lórí òkè yìí. Ẹ di ohun àwátì nínú ayé wa in the name of Jesus Christ. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ohun tó ẹ̀fẹ́ tó bà nínú jẹ́ ẹ Lọ́ọ̀tì ni o. Ẹ sọ fún pé ó yá, pínyà pẹ̀lú mi, ò lè bá mi wọnú ọdún tuntun. Ó yá, pínyà pẹ̀lú mi in the name of Jesus Christ.
Makauri kasuntori kashima kauri kasanta kori kashima. Isiri kauri kasanta kori kashima kauri kasuntori kashima. Makauri kasari kauri kasanta kori kashima kauri kasuntori kashima. Jésù Kristi wa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa tọ́ mi sọ́nà. Gbogbo Lọ́ọ̀tì tó ń bẹ nínú ilé mi, gbogbo tó dúró gẹ́gẹ́ bí Lọ́ọ̀tì nínú ilé mi, ẹ wí mo ṣe ṣàlàyé nígbà tó Ọlọ́run tọ́ mi sọ́nà, mo tó wọ̀ pé Lọ́ọ̀tì ń bẹ nílé wa. Mo bá sọ, tẹ́nìkan bá sọ fún mi nígbà yẹn pé oògùn wà nílé wa, màá jiyàn. Àṣé ó wà nínú aṣọ ẹni tó gbà sọ́dọ̀. Ó dẹ̀ ti lọ more than 2 months. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa tọ́ mi sọ́nà, darí mi. Lọ́ọ̀tì wo ló ṣì kù nínú ayé mi tó ń dí mi, tó ń dì lérí ẹ lọ́wọ́ nínú ayé mi? Olúwa fi hàn mí, tọ́ mi sọ́nà, darí mi, kọ́ mi ìgbésẹ̀ tí màá gbé tí Lọ́ọ̀tì ayé máa fi pínyà pátápátá. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Pẹpẹ Lọ́ọ̀tì wo ló ṣì kù nínú ayé mi tó ń dí ìwà láyé Ọlọ́run nínú ayé mi? Ọlọ́run májẹ̀mú, Olúwa pín wọn níyà, Olúwa pín wọn níyà pẹ̀lú mi, Olúwa pín níyà, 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 Olúwa pín níyà. Makauri kasuntori kashima kauri kasanta kori kabari kasima. Olúwa tọ́ mi sọ́nà, Olúwa darí mi. Gbogbo àwọn tó yẹ kó pínyà pẹ̀lú mi, Olúwa tọ́ mi sọ́nà, Olúwa darí mi. Má jọ̀ọ́ bá mi wọnú ọdún tuntun. Olúwa tọ́ mi, Olúwa kọ́ àmọ́ mi, Olúwa tọ́ àmọ́ mi. Gbogbo ọ̀rẹ́ tó bá wa rìn tó fògo fọ́lọ́run, Olúwa, èdè àìdè tó ní ṣe parí, Olúwa fi sáàárín wa. Gbogbo àwọn tó lè jẹ́ Lọ́ọ̀tì tó ń bá àmọ́ mi ràjò wọn, tó lè dí wọn lọ́wọ́ láti tẹ̀síwájú, èdè àìdè tó ní ṣe parí, Olúwa fi sáàárín wọn, Olúwa fi sáàárín wa. Gbogbo ẹnikẹ́ni tó ń dí wa lọ́wọ́ láti tẹ̀síwájú, èdè àìdè tó ní ṣe parí, tó ní pa ẹnìkan lára, tó ní pa ẹnìkejì lára, Olúwa fi sáàárín wa ká lè tẹ̀síwájú, ká lè lọ síbi táyé Ọlọ́run fẹ́ ká lọ, ká lè débi tó fẹ́ ká dé. Olúwa jẹ́ kó tẹ, Olúwa máa pààrùn pààrùn. Isiri kauri kasunturika shima kauri kasunturika shima kauri kasima. Jésù Kristi Olúwa wa. Amen. Nígbà tí Lọ́ọ̀tì gbọ́ràn, kí ló ń ṣẹlẹ̀ sí? Ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Makauri kasunturika shima. Makauri kasunturika shima kauri kasunturika shima. Makauri kasanta korika barika sunturika shima. Móríkà sáré kauri kasanta. Ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run, Olúwa mú mi lọ sílẹ̀ tó kún fún wàrà àti fún oyin. Mo ṣe ń wọnú ọdún tuntun, Olúwa bùkún mi. Ọmọ ló nílò ní, Olúwa sọlọ ọmọ sínú mi. Fún mi ní àlàáfíà, jẹ́ kí n fà àlàáfíà lọ́dún tuntun. Rọ̀jò ìbùkún lé mi lórí, rọ̀jò ìyanu lé mi lórí, rọ̀jò àlàáfíà lé mi lórí, rọ̀jò ìyanu lé mi lórí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ó ṣe ń wọnú ọdún tuntun, Ọlọ́run májẹ̀mú àlàáfíà. Orí ọ̀rọ̀ àlàáfíà, rọ̀jò ìbùkún lé mi lórí, rọ̀jò ìyanu, rọ̀jò ìgbéga, rọ̀jò ìyanu. Makauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Gbogbo ohun tí ọkàn mi ṣaláìní, Olúwa bẹ̀ sí máa pèsè. Olúwa yà mí lẹ́nu, Olúwa fìyanu bẹ̀ mí wò, Olúwa fìyanu wá mi rí, Olúwa ṣẹra lógo nínú ayé mi, Olúwa bú jáde nínú ayé mi, Olúwa bú jáde nínú ayé ọmọ mi, Olúwa ṣẹra lógo, Olúwa rọ̀jò bẹ́ẹ̀ ṣe sábàrán dẹni ìbùkún fún, Olúwa sọ mí dẹni ìbùkún fún. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí Abraham kó là, Olúwa mú mi là tọmọtọmọ tilétilé mi. Ó ní nínú orígun mẹ́rẹ̀ẹ̀rin lẹ bùkún Abraham, gbogbo bí tẹ̀tọ́ wa wà ní orígun mẹ́rin àgbáyé, Olúwa ẹ jẹ́ ó wá wa rí. Ẹ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yẹn. Ẹ sọ fún Ọlọ́run ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, Olúwa jẹ́ kí ire mi ayọ̀ mi kó wá mi rí, jẹ́ kí ìbùkún mi kó wá mi rí. Olúwa ṣọdún fún mi, ẹ gbàdúrà. Olúwa ètò ìkọdún yìí kó parí, ṣọdún fún mi. Ìwọ 2021 gbọ́rọ̀ Olúwa, gbogbo ẹ̀tọ́ mi lọ́wọ́ ọmọdé lọ́wọ́ àgbà, Olúwa ẹ gbà fún mi, ẹ gbàdúrà. Olúwa ṣọdún fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi, Olúwa ṣọdún fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi, Olúwa ṣọdún fún mi. Ẹ béèrè, ẹ béèrè láàrin ìṣẹ́jú kan. Ẹ béèrè, ẹ béèrè kí Olúwa kó ṣọdún fún wa, kó Olúwa kó yà wá lẹ́nu, káàánú Ọlọ́run kó fọ̀ nínú ayé wa, kílẹ̀kùn àánú kó ṣí. Mìkáórìkà suntorika ṣímà isiri kaorika suntorika shima kaorika suntorika shima makaorika suntorika shima kaorika suntorika shima kaorika santa korika shima. Jésù Kristi Olúwa wa. Amen. Ayé Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà, ọba tó ti wà káyé tó wà, ọba tó lọ kọrin kése. Adúpẹ́ àyọ̀ ológo torúpẹ́ ìní Ọlọ́run. Kò sẹ́ni tó dà bẹ́ẹ̀ yọ Ọlọ́run ní gbogbo àgbáyé. A fi ìforúkọ yín pé akéèpé ẹ̀ dá wa lóhùn, títóbi náà àwọn ọ̀run ó ṣe. Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ wá gbà Wa.
Amen.
Ọpẹ́ wa. Olúwa wá wa.
Amen. Amen.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ohun tá a fi Lọ́ọ̀tì pè nínú ẹ̀mí, nínú ara, Olúwa ẹ fà wọ́n tu tí gbòǹgbò tí gbòǹgbò.
Amen.
Nínú ayé wa, nínú ayé àmọ́ wa, Olúwa ẹ fà tu. Nínú ayé wa, nínú ayé àmọ́ wa, Olúwa ẹ fà tu.
Amen.
Nínú ayé wa, nínú ayé àmọ́ wa, Olúwa ẹ fà tu.
Amen.
Nínú ayé wa, nínú ayé àmọ́ wa, Olúwa ẹ fà tu.
Amen.
Ọlọ́run májẹ̀mú ìpè, Olúwa ẹ wọnú ọkàn wa.
Amen.
Ẹ̀mí tí dáríjì tọkàntọkàn, Olúwa ẹ gbé wọ̀ wá.
Amen.
Ẹ̀mí ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìtẹríba, ẹ̀mí ìgbọ́ràn sí àṣẹ èèyàn Ọlọ́run ẹ máa fún wa délẹ̀ lérí wa, Olúwa ẹ gbé wọ̀ wá.
Amen. Amen.
Màkàrí kẹsí nítorí kẹsímà, gbogbo ogun Lọ́ọ̀tì nínú ayé wa, ìpọ́njú ni, àgàn ni, àìní ni, ìdààmú ni, ẹ̀mí mímọ́, Olúwa ẹ pín níyà pẹ̀lú wa.
Amen.
Níyà pẹ̀lú Ọlọ́run àánú ọ̀, má jẹ́ kí Lọ́ọ̀tì kankan kó máa wọ ọdún tuntun.
Amen.
Ẹnikẹ́ni tó ń bá rìn tó ń jẹ́ Lọ́ọ̀tì nínú ayé wa, èdè àìyedè tó ní ṣe parí láàrin wa, láàrin àwọn àtàwọn ọmọ wa, àtọkọ àtaya ni, Olúwa ẹ jẹ́ kó bẹ́ sílẹ̀ láàrin wa.
Àmín Jésù.
Èdè àìyedè tó ní pa ẹnìkan lára, tó ní pa ẹnìkejì lára, Olúwa ẹ jẹ́ ó bẹ́ sílẹ̀ láàrin wa.
Lórúkọ Amen.
Olúwa pín Lọ́ọ̀tì ayé wa níyà. Olúwa pín Lọ́ọ̀tì ayé wa níyà.
Amen.
Olúwa pín Lọ́ọ̀tì ayé wa níyà.
Àmín Jésù.
Olúwa pín Lọ́ọ̀tì ayé wa níyà.
Amen. Amen.
Jẹ́ mo fẹ́ ṣe mú Abraham délẹ̀ ìlérí, ìlérí rere tẹ ní fún Abraham, Olúwa ẹ jọ̀ọ́ fà nínú ayé wa.
Amen.
2022 iṣẹ́ ìlérí rere tẹ ní fún wa, Olúwa ẹ jọ̀ọ́ fà nínú ayé wa. Èrò rere tẹ ní fún wa, Olúwa ẹ jọ̀ọ́ fara in the name of Jesus Christ.
Amen. Àmín Jésù.
Ibi tẹ́ mú ẹnìkankan wá lọ, Olúwa ẹ mú wa lọ síbẹ̀.
Amen. Amen.
2022, Olúwa ẹ tù wá lára. Olúwa ẹ tù wá lára.
Amen.
Òjò ìtura, Olúwa ẹ rọ̀ lé wa lórí.
Amen.
Òróró ìtura, Olúwa ẹ tú lé wa lórí.
Amen. Amen.
Màkà oríkà síntàkà, ohunkóhun tá a bá dálé, Olúwa ẹ jọ̀ọ́ yọrí sí rere.
In the name of Amen.
Ìsìnkà oríkà sí mà, ọ̀nà iṣẹ́ rere, Olúwa ẹ máa là fún wa. Ọ̀nà àlàáfíà, ọ̀nà ọmọ rere, ọkọ rere, ìgbéga, Olúwa ẹ máa là fún wa.
Amen. Ní orúkọ Jésù. In the name of Jesus.
Ògo Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run kó bú jáde nínú ayé wa.
Amen. Amen.
Pẹ́pẹ́ ti ṣe, ògo ni forúkọ yín, ògo ni forúkọ yín, ògo ni forúkọ yín, ní orúkọ Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tẹ̀mí mọ́.
Amen. Hallelujah. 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 Amen. Amen.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Amen.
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 Amen. In Jesus' name.
Amen. In Jesus' name.
Fire.
Fire.
Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
God bless you. You are blessed in Jesus' name.
Amen.
Má jẹ́ gbàgbé agbára Ọlọ́run láti béèrè fún agbára láti wọnú ọdún tuntun lọ́la.
Amen.
Ọlọ́run á dẹ̀ gbé wọ̀ wá lórúkọ Jésù. Ní ọjọ́ Friday, by the grace of God, a máa ní crossover.
Amen.
I send the platform yẹn sínú I send the notification yẹn sínú platform wa in the name of Jesus Christ. A máa bẹ̀rẹ̀ láti 10 o'clock.
Amen.
Tá bá ti bẹ béèrè gbogbo nǹkan tá a fẹ́, a yin Ọlọ́run, akọrin bí wákàtí kan, ajẹ́rìí. 1 o'clock, a máa fi kọ gbogbo nǹkan tá a fẹ́, a máa gbàdúrà yẹn títí di 12. Tó bá tẹ̀ di 12, a máa béèrè ohun tá a fẹ́ nínú ọdún tuntun. Mo sì gbàdúrà pé ọ̀run á darapọ̀ mọ́ wa in the name of Jesus Christ.
Amen.
Ọdún tó ń bọ̀, ẹ lọ kọ sílẹ̀ o.
Amen.
Ọdún ìtura ni, ìfọ̀kànbalẹ̀, ìṣeré ló máa jẹ́ fún wa in the name of Jesus Christ. God bless us.
Amen.
Ire wa tó sì kù lọ́dún yẹn, máa retí o.
Amen.
Ọlọ́run sì máa fi lé wa lọ́wọ́ in the mighty name of Jesus Christ.
Amen.
God bless you all.
Amen. Amen.
Amen. Ẹ jẹ́ ṣe oore ọ̀fẹ́ papọ̀.
Amen.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó sì jìbò wá, kó pa á láyà àtọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lólúwa.
The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit rest and abide with us now and forevermore. Amen.
Nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, àwa ó sì máa gbé lólúwa láyé àti láéláé.
Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. In Jesus' name.
Akọmọ̀nà wa, Olúwa yóò dìde,
Olúwa yóò dìde, yóò
The Lord will arise and
yóò ṣàánú fún èmi àti ilé mi àti ìdílé mi, torí àkókò ojúrere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
ṣàánú torí àkókò wa ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi, torí àkókò ojúrere wa ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
For the Lord will arise and For the time to favor us has come near the set time is For the Lord will arise and help For the time to favor us has come near the set time
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi, ètò ìkọ́dún tó parí yóò parí, yóò fún mi nínú ọdún àtẹ̀mí àtàwọn ọmọ mi, yóò ṣílẹ̀kùn àánú fún mi, yóò ṣílẹ̀kùn ààbò lé wa lórí, torí àkókò ojúrere wa ti dé. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Ọlọ́run ààbò á túbọ̀ dáàbò bo àtilétilé wa o títí ọdún máa fi parí. Gbogbo wa la máa jọ pé Happy New Year in the name of Father and Son and Holy Spirit.
Amen.
In Jesus' name I pray. Amen.
Amen.
Hallelujah méje o. Praise God. Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.